Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí. Ajẹ́kú bó ṣe ọ̀ṣọ́ ti rí. A kú ọdún o, a kú ìyèdún gbogbo àwa mùsùlùmí kárí ayé. Mo kí wa pé a kú iléyà tòní, a kú ọdún. Lágbára Ọlọ́run Ọba, ẹ̀mí wa ṣe púpọ̀ láyé o. Iléyà ọdún yìí kò ní jáṣemọ́ fún wa lágbára Ọlọ́run Ọba. Bó o ní yídì lónìí, ṣe ẹ̀ ti pẹran léyà àti yín? Ẹ jẹ́ kẹ́ran yín ó dé ọ̀dọ̀ mi o. Mo dẹ̀ tún fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi bẹ̀bẹ̀ fún gbogbo àwa tí à ń gbádùn wa, tí à ń wò wá. Ìpè yẹn ti pọ̀ jù fún mi látànà. Bàbá Gbàgede, kò sówó lọ́wọ́ wa o, kò sí ráìsì o, kò sí nǹkan tá a fi ṣọdún o. Gbogbo ẹni tó bá sì fẹ́ fún wa ní nǹkan ọdún, mo gbàgbé kí n sọ lánàá ni. Gbogbo ẹni bá fẹ́ fún wa ní, ẹ fẹ́ fún wa ráìsì káwọn èèyàn fi ṣọdún, ẹ fẹ́ fún wa ní nǹkan kan, mo bẹ̀ yín, ẹ pe nọ́mbà mi kí ẹ fún wa. Alájà wa tí wọ́n ń fún wa ní oúnjẹ nígbàwẹ̀, ẹ bá tún sì fẹ́ ṣe bẹ́ẹ̀ fún wa. Ìpè yẹn pọ̀ jù látànà fún mi. Kódà ọ̀pọ̀lọpọ̀ tí ẹ pè mí, wọ́n send account wọn direct ni. Apá mi sì, apá ti kún mi, mi gbọ́dọ̀ tàn yín, apá ti kún mi. Ohun tí mo ní lọ́wọ́, mo ti ń fún àwọn èèyàn látàárọ̀. Mo ti sọ pé mi ò ní sọ mọ́ nǹkan tó jọ mọ́ pé gbowó lọ́wọ́ anybody lórí channel mi mọ́. Àmọ́ eléyìí ó kàn mí kú. Owó yẹn ti account tó wà lórí fóònù mi sì tó, ó sì tó, ó ti so 60. Ẹlòmíì ò ní sọ̀rọ̀, á kàn send account details. Ẹlòmíì bá ti message ẹ, ó ká ó, ó ká ó, ó máa send account details tẹ́lẹ̀ ní. Mo ti ṣe tí agbára mi ká. Bẹ́ẹ̀ náà ni oúnjẹ, àwọn èèyàn send oúnjẹ fẹsẹ̀ fún wa lóúnjẹ. Èmi máa dídí sọ pé òun ò tọrọ owó ẹ̀ sá fún òun lóúnjẹ tóun máa jẹ. Mélòó ni mo fẹ́ rà ní, mélòó mo fẹ́ dá lóhùn? Bàbá rẹ̀ ni tó ń wù kó ṣe sàdákà, kó tọrẹ fáwọn èèyàn nínú ọdún tá a wà yìí, it is allowed. Ẹ má wò pé ẹ ṣèbí ní ọdún, ọdún ti lọ, ọdún ò lọ, ìbá àṣọlá, ìbá àṣọtúnla lẹ fẹ́ fún wọn, kò sí wàhálà. So ẹni bá ní oúnjẹ tó fẹ́ fún wa, ìbá àdẹ̀ṣowó ni, ẹ mà account mi, ẹ bá mi ṣe síbẹ̀. Now, a gbọ́ wípé bàbá Súlè Suebebe, bàbá náà jáde láyé. Ọ̀rọ̀ kú ẹ̀ ó ti fẹ́ di nǹkan sí Àgbàlá Gabriel lọ́rùn. Ìdí ni pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àwọn ọmọ bàbá Súlè Suebebe wọ́n kọ bàbá yẹn lẹ̀, wọn ò dá sọ̀rọ̀ ẹ̀ nígbà tó ti move sọ́dọ̀ Àgbàlá Gabriel. Mo rí fídíò kan tágbàlá Gabriel ti ń pè é, tó ti ń bá sọ pé kó jẹ́ káwọn lọ settle pẹ̀lú àwọn ọmọ ẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn. Then wọ́n interview ọmọ tó jẹ́ àbíṣí kejì bí mi tí mi bá ṣí. Wọ́n interview ọmọ ẹ̀, ọmọ bàbá yẹn, tíyẹn náà sọ pé àwọn ti dáríjì bàbá àwọn àbí nǹkan kan. Bàbá padà kú sí ilé tágbàlá Gabriel kọ́ fún ní ọgbà Àgbàlá Gabriel bẹ́ẹ̀. Àwọn ẹbí sọ pé àwọn ò gbà, àwọn ògbòkú yẹn lọ́wọ́ Àgbàlá Gabriel kó máa gbé lọ. Kí ló túmọ̀ sí? Ṣé nǹkan sọ nípa Àgbàlá Gabriel ló pa bàbá àwọn àbí? Torí kò yé mi. Àwọn ọmọ bàbá yìí, wọn ò bá bàbá yẹn rẹ́ tí bàbá fi kú. Bàbá yarí pé owó tí wọ́n ń dá fún òun through Àgbàlá Gabriel, kọ́ má send ẹ̀ s'account débi pé òun ò ní máa há fún àwọn family. Ilé tí wọ́n ń bóun kọ́ nìkan kọ́ tán.
Wọ́n sì kọ́lé yẹn fún un. Àmọ́ ọlọ́jọ́ padà pé bàbá sọ́dọ̀. Ìkan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wọ́n interview ọmọ bàbá yìí. Mo fẹ́ ká kọ́kọ́ gbọ́ interview yẹn, bàbá wa gbọ́ tán, ká wá lọ gbọ́ ìyá Esabod. Nínú àwọn nǹkan tí ìyá yẹn sọ, mo gbọ́, mo rorí sí i, mo rí n tó ń pè ní Yorùbá nínú ọ̀rọ̀ tí ìyá yẹn sọ. Kí lẹ̀yin náà rí sí i nígbà tẹ́ bá wò ó? Mo kọ́kọ́ fẹ́ gbọ́ comment ẹ̀yin èèyàn, màá wá padà wá, màá ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ fully tí mo rò lórí ọ̀rọ̀ yẹn sí tí ìyá Esabod sọ. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà bá mi dá sí i. Mo fẹ́ ká play fídíò interview tí wọ́n ṣe fún ọmọ bàbá Súlè Suebebe àti tí ìyá Esabod sọ. Mo fẹ́ ká pa méjèèjì pọ̀. Ní tẹ́ bá rí sí, ẹ bá mi kọ sí comment. Èmi náà sì máa padà wá, màá wá sọ tí mo rí sí. Ṣùgbọ́n mo fẹ́ ka comment ẹ̀yin èèyàn kí n fi lè mọ̀ pé bóyá judgement mi correct àbí kò correct. Ẹ jẹ́ ká lọ gbọ́ ọmọ bàbá Súlè Suebebe, lẹ́yìn yẹn ìyá Esabod.
Èmi ni Olúwafẹ́mi Adéwùmí. Èmi ni third born nínú family tí mo dẹ̀ jẹ́ second born tó jẹ́ ọkùnrin ṣá. But first born wa òun ni Mọ́rẹ́níkejì. Second born Wálé lórúkọ ẹ̀, èmi dẹ̀ ni third born Olúwafẹ́mi. I'm son of Dayo Adéwùmí tó ń pè ní Sule Suebebe. Then I'm from Ado Ekiti. Ẹ mọ̀ àwọn nǹkan kan kọ̀ọ̀kan ní ò jẹ́ ká ráyè máa lọ sílé. So nǹkan tó fà á nìyẹn tí mi fi mọ major, but tí n bá pélé, mo sì mọ̀ pé yes, particular place by ni wọ́n ti wá.
Ẹ̀sìn àwọn èèyàn yín dẹ̀ rí, ẹ mọ̀ wọ́n dáadáa tẹ́ ẹ máa ń sọ̀rọ̀.
Mo mọ àwọn kọ̀ọ̀kan bí àwọn ẹ̀gbọ́n daddy mi, bí àbúrò wọn and the last born. Àwọn tí mo really mọ̀ much because we get close to each other. A máa ń wára lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn náà dẹ̀ máa ń wá mi wá. But mo kì í lọ sílùú yẹn due to àwọn ìtàn kan tá a gbọ́ tí ó jẹ́ kí mi lè lọ sílùú yẹn.
Ó dà, kò sí àní-àní, ọmọ bàbá Suebebe ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má jẹ́ ká tí ì wọ ibi tí a fẹ́ wọ̀ lọ, jẹ́ kí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yín pẹ̀lú bàbá, ẹ jẹ́ àmọ́ báwo ni ìrìnàjò yín ṣe rí gẹ́gẹ́ bí bàbá sọ́mọ.
Ẹ ṣé gan-an atọ́kùn. Ṣe rí background yẹn níwájú ọba tá a pè jẹ́rìí rọ, background yẹn ní agbára gan. Mo jẹ́ ọmọ kan tó jẹ́ pé ìyá tó tọ́ mi, ìyá bàbá mi ni mo mọ̀, àti ìyá àti bàbá, torí pé wọ́n jìyà gan lórí mi. Iṣẹ́ tí wọ́n fi tọ́ mi lọ sílé ìwé pẹ̀lú èmi àtàbúrò mi, mo ò believe ẹ̀, but k'Ọlọ́run bá mi forí jìn ìyá náà. Wọ́n ti dẹni tí wọ́n ti bá wa, wọ́n ti fi kú ṣàgbà wa, torí pé àwọn mo fẹ́ lè sọ pé kó wa gan náà gbà kú kò sí. Ìyá yẹn jìyà gan lórí wa gan, fẹ́ pé ọmọ ọ̀dọ́ alámọ̀là náà ṣe, tó dẹ̀ jẹ́ nǹkan bí ẹ̀dùn ọkàn fún mi. Mo mọ̀ pọ́rọ̀ tí mò ń sọ, àbúrò bàbá mi náà máa rí, tó náà dẹ̀ lè jẹ́rìí sí, torí pé òun náà ó ṣiṣẹ́ ju tiẹ̀. Ìyá yẹn ò fìgbà kan gbádùn ọmọ ẹ̀. Ó dẹ̀ jẹ́ torí mo gbàdúrà fọlọ́run pé ó wù mí kémi ṣe fún ìyá yẹn, but mi ò ní oore ọ̀fẹ́ láti ṣe fún mi. Mi sọ̀rọ̀ ní bọ́ Ọlọ́run ló ní dédé lọ́dọ̀. Ó dẹ̀ ṣe ń dùn mí gan, tó máa ń jẹ́ nǹkan tó máa ń gbomijé lójú mi tí n bá rántí pé because èmi àtàbúrò mi Ayọ̀ àjìyà gan lórí ìyá yẹn náà, because káwa náà a fẹ́ kí ìyá yẹn náà jẹ́yàn kó dẹ̀ gbádùn wa. Nǹkan tí bàbá wa ò lè ṣe káwa ṣe fún un, but Ọlọ́run ò fún wa ní oore ọ̀fẹ́ láti ṣe tí ikú fi ọlọ́jọ́ fi dé. Daddy mi jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n bímọ, but mi mọ lifestyle tí wọ́n ń lò ní time yẹn o. Wọ́n wẹ̀yìn, wọ́n kàn ṣe big man, but mo dẹ̀ wò pé wọ́n ti bí wa, so àwa náà ní káwa náà túnra wa bí. Èmi àti daddy mi ń sìn àti pé mo àfojú kanra, that was 1998.
Tẹ́ fojú kanra.
Ta fojú kanra 1998, and I was give thanks to God, I'm not dead. Èmi náà ti di family man. Just be say the plan I have for myself, mi ní much opportunity to become that kind of person. Then the foundation, I don't want my own kids to experience that kind of life. I'm working so hard for myself. Even though when I even hear about my coincidence, my daddy incident, I was in pain. Like Fabi be say this old man taking Good care of us. At least now we can even bring it up. Popsi wọn bìkítà ọmọ tó ń bí wọn, ó kàn bímọ náà ni. Àwọn ìyá wa nìkan ni mo lè sọ pé wọ́n wish láti ṣe, but kò sí orí ọ̀fẹ́. Àwọn náà ń gbìyànjú ni, because káwọn náà tó sáré lọ kán fìdí wa, kán ṣe gbogbo ẹ̀. So popsi jẹ́ èèyàn kan tó yẹ pé wọ́n dinú, wọ́n dẹ̀ máa ń take decision látọwọ́ ara wọn pé nǹkan báyìí ni wọ́n fẹ́. Tọmọ kan bá sọ̀rọ̀, wọ́n máa ó ní wọ́n ṣe máa ń bully ẹ̀, but pé kí mo fi ń yẹ̀yẹ́ wọn o, tọ́rọ̀ bá kan ọ̀rọ̀ popsi mi lè sọ pé owó wọn ó wà ní owó primary school mi, but ọmọ ìyẹn ti ṣẹlẹ̀ ẹ̀, ká ṣe máa dúpẹ́ fọ́lọ́run náà pé èmi náà ni mo ṣe lórí ọ̀fẹ́ tí mò ń sọ̀rọ̀ báyìí. But mo dẹ̀ tún dúpẹ́ fọ́lọ́run pé egun tó jà wọn kò já èmi, because èmi rí owó fi tọ́jú àwọn. So I give thanks to God. Àti kíní incident ẹ̀ ṣẹlẹ̀, wọ́n pè mí, wọn bá tí mo lágbára mo ṣe pé nǹkan tí mo ní lélẹ̀. So last born wọn gan ó wà witness ọ̀rọ̀ tí mò ń sọ ń sìn, tó bá gbọ́ gan náà lè sọ one or two things lórí ẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ atọ́kùn náà ni mo lè sọ pé màá máa fi ọpẹ́ fún ẹ̀yin àtọlọ́run.
Olúwa Ọlọ́run nìkan nìyẹn lè fọpẹ́ fún, Ọlọ́run la lè fọpẹ́ fún. Nínú ìrìn àjò yìí, ṣèbí ẹ ráyè lọ sílé ìwé nú ẹ̀, àbí ìwé mélòó lẹ ráyè kà?
Ah. Mi gbọ́dọ̀ parọ́ o. Mo lọ sí school, mo finish secondary school, but higher institution mi ni mi kò sí orí ọ̀fẹ́ mọ́. Mo fi space yẹn lẹ̀ fún àwọn younger one mi, which is my younger one. So èmi dẹ̀ ni mo struggle just to make them become something good, but along the line náà, ẹ mọ̀ náà, school ti di very thing tẹ́ pé téèyàn bá lówó lọ́wọ́ ń sìn àti kàwé wà very hard.
Kàtà náà lẹ́sìn ti wà ńlẹ̀.
Èmi náà dẹ̀ ni mo ti lọ́mọ, so àwọn kálukú wa náà kàn struggle pé kákan ṣáà kà kó mọ̀ra pé bóyá kàn wà lásán tí ò ní lè fi nǹkan kan kọ́ nǹkan kan.
Ká tó kọjá sílùú Ìbàdàn, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Nínú àwọn ìrírí tẹ́ rí nígbà tẹ́ wà kékeré, èwo làwọn tó yẹ pé bí méjì tẹ́ pé ah, sí rere ẹ lè gbàgbé àti sídàkejì?
Ẹ wo, ẹ mú mi rántí nígbà tí màmá tó bí daddy mi wà láyé, wọ́n sick, tí sickness yẹn dẹ̀ wà very serious, tó jẹ́ pé mo mọ̀ pé Ọlọ́run ló ní ẹ̀mí ìyá yẹn. Ìgbà tàbúrò mi yẹn Ayọ̀, a gbìyànjú gan-an àti bọ̀dá bè.
Ṣé ọmọ ìyá lẹ́yìn àti Ayọ̀ yẹn?
Is my same mom, same dad. So bọ̀dá bè tí mo dárúkọ yẹn, òun ni last born àwọn daddy mi. I try as much possible just to make that woman dey very okay. Then I have a little opportunity to hear from my dad. Then I give my daddy a call. Even though one of my best friend is the one have phone that particular time. I don't have phone. I'm phoneless.
Ó tó bí ìwọ̀n ọdún mélòó nígbà yẹn?
That was early, let's say 98/99. So the guy used our own phone to call my dad. My dad promised that he wanted to do something.
Bá a ṣe ní Yorùbá kí.
So daddy mi wọ́n láwọn fẹ́ ṣe one or two things fún wa. Wọ́n dẹ̀ ní kí n wá account number. Mo fún wọn l'account number, but tí n bá máa rí owó yẹn bóyá ọ̀la. Mo dẹ̀ rí ní rí pé mo wò pé nǹkan tí màá pass through ilé ayé ni. But pé ìjọ́ kan wà tí mo ti ara bàbá yẹn rí dùnnú. Ah, ẹ má yẹ kí n parọ́ tán. Mo kò jẹ́ pé bóyá mo ń rojọ́ mọ́ wọn àbí bákan méjì o. Wọ́n ní tọ́rọ̀ bá kan ọ̀rọ̀, èèyàn á sọ. Torí wọ́n sọ pé family ò wá wọn, family ń try títí wọn, but bàbá gangan ni kò go straight forward.
Nínú ọ̀rọ̀ màmá tẹ́ ń sọ lọ, ẹ̀ mú un pé ẹ̀ ń sọ̀rọ̀ grandma pé nǹkan tẹ́ lè gbàgbé, mo fẹ́ kẹ́ ẹ parí ibẹ̀ yẹn.
Ah. Grandma yẹn, Nǹkan tó tẹnu wọn jáde fún wa ni
Nígbà tẹ́ pè wọ́n fún pé ara màmá ò yá o.
ara màmá ò yá. Nǹkan tí màmá yẹn sọ ni pé káwa má jọ Dayọ̀, which is ọmọ títí wọn, ọmọ ọmọ làwa, pé ká má jọ Dayọ̀, pé kò tọ́jú àwọn, pé káwa má ṣe ọmọ tí ò ní tọ́jú òbí ẹ̀. Mo sọ fọ́lọ́run pé Ọlọ́run ò ní ṣe wá bẹ́ẹ̀, but mo máa ń sọ ikú tó bọlá jẹ́ ni ikú tó mú ẹ̀mí ìyá yẹn lọ ni. Ká ní ìyá yẹn wà báyìí, inú mi máa dùn tí n bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀, ìyá yẹn náà máa kí mi lẹ́yìn. But Ọlọ́run ti jẹ́ kí ìyá yẹn fi kú ikú, Ọlọ́run ti gbà lọ́wọ́, Ọlọ́run tó fún wa náà ló gbà.
Láàárín àwọn àsìkò yẹn náà tí bàbá òwe ni wọn wò náà ni.
Ọlọ́run tẹ́ afẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni.
Tọ́ ẹ jẹ́ kí n sọ èyí tó jẹ́ tí dùnú mẹ́.
Ọjọ́ tí mo lè sọ pé bàbá mi dùn wá nínú níjọ́ yẹn náà, ìṣòro ló gbé wọn wá. Ọmọ tí wọ́n pè, that was bàtí popsi sick, ìpè ṣé bàbá ẹ̀ ni àbí báwo náà ṣe jẹ́ ẹsẹ̀ tó ní à bàbá tòun ni bọ̀ wọn fẹ́ yá àti tòun. That was 1998. Káyọ̀dé, 1998 náà bí ọmọ yẹn. Wọ́n ní incident kan tó ṣẹlẹ̀ pẹ̀lú ìyá ọmọ yẹn. Wọ́n ní tí wọ́n bá rí àwa, ìyá ọmọ yẹn ò lè bí ní wẹ́rẹ́. Ìyá yẹn gangan ló jẹ́ atọ́kùn, torí mi ò fẹ́ lọ. Ká ní mo rí báìbù ni mo lè fi báìbù búra, mi ò fẹ́ lọ. Ìyá yẹn ló ní pé ká lọ, pé ká ti ara bàbá yẹn ká jàre ẹ̀. A dẹ̀ lọ, ìyàwó yẹn dẹ̀ bí wọ́rọ́wọ́ tí ò sí nǹkan kan. Ìkúnlẹ̀ ayọ̀ ni mí gan ni mo mú lọ sí hospital. But inú bàbá mi dùn níjọ́ yẹn pé ah, ó fọwọ́ ra wá lórí pé àwọn ọmọ òun o, wọ́n sọ ìpínlẹ̀ fún wa, torí mi ti gbọ́n jù dáadáa ń gbà yẹn, kò sí nǹkan tó lè sọ lẹ́yìn mi tí mo wò. Ìyá yẹn gangan ló dì sọ fún mi kó tó di pé mo tẹ̀lé wọn lọ. Àbúrò mi gan sick time yẹn, inú popsi mi dẹ̀ dùn pé ah, exactly wọ́n táwọn wá wọn ti rí. And kò ju between that one year, daddy mi dá wa padà sí Ìbàdàn. So mi wàá mọ nǹkan táwọn náà fèsì nígbà yẹn o tí wọ́n fi dá wa padà, but ṣáwọn pé time tí mo lè ní mo ní tí mo rí ìdùnnú pẹ̀lú bàbá mi, that was then. But láti gbà yẹn báyìí, a fojú kanra mọ́ lẹ́yìn orí fóònù àbí kí n rí inú fíìmù. But to prove pé bàbá mi gan ni, ó máa ń jẹ́ nǹkan láti fi sọ fáwọn èèyàn pé mo fẹ́ fi yan gan lójú àwọn èèyàn, ó máa ń jẹ́ nǹkan bànújẹ́ fún mi because ẹni tí mi rí dùnú látàrí.
Ìbò pé láti Àwọn èèyàn gan ò ní gbà yín gbọ́, àbí?
Tí n bá sọ, wọn believe mi, but àwọn ọ̀rẹ́ mi tàjọ ṣe kékeré tẹ́kùn gbà mí gan, wọ́n pe tẹlifíṣàn kan ní BCOS nìbàdàn. Ìgbà yẹn daddy mi ṣì wà ní under Òbísẹ̀rẹ̀, wọ́n jẹ́ manager ẹ̀. Àwọn ọ̀rẹ́ mi máa sọ pé ah, daddy ẹ̀ wà ní bàbá bàbá ní à pé kí n fẹ́ lọ rí daddy mi, wọ́n dẹ̀ máa tẹ̀lé mi lọ. So àtìgbà yẹn làwọn ọ̀rẹ́ mi witness pé ah, bàbá ẹ̀ ní nítòótọ́, because wọ́n ní look mi àti look wọn, we look alike.
Ohun gan Ìsọ̀rọ̀ sí ẹ bẹ́ẹ̀ ohun yẹn ṣe ń jáde gan pé ah, Bàbá Suebebe rèé o.
Èmi ò rí bí ẹni tó jọ bàbá ẹ̀. Mi ì ríra mi bẹ́ẹ̀.
Ẹ̀yin lè mọ̀ náà lè má mọ̀.
Mi ì ríra mi bẹ́ẹ̀. Mo máa ń sọ ni pé ah, bàbá mi ni, bọ̀ mi ì ríra mi bí ẹni tó jọ wọn. Bọ̀ mo kàn dúpẹ́ fọ́lọ́run lónìí náà ni pé àwa yẹn náà tí wọ́n kọ̀lẹ̀, àwa yẹn la níyì lónìí. Nǹkan tí inú mi dùn sí jù nìyẹn. Mi ò rí, but àárẹ̀ tí wọ́n wà yẹn, kọ́lọ́n bá mi gbé wọn dìde, kọ́lọ́n máa ro ìwà wọn, kó máa ro nǹkan tó ti ṣe, kọ́lọ́n bá mú ìdáríjì yẹn, kó bá pa ẹ̀ṣẹ̀ yẹn rẹ́, kó wá fi ẹ̀mí ìdáríjì sójú àwọn tó ti ṣẹ̀, kán lè ní kára wọn lè yá, kán Ọlọ́run gbé wọn dìde kúrò níbi tí wọ́n wà. Àdúrà tí mò ń gbà, gbogbo àwọn ẹ̀gbọ́n mi náà wọ́n ń gbàdúrà, àtàwọn àbúrò mi náà wọ́n ń gbàdúrà kọ́lọ́run gbé wọn dìde.
Ọlọ́run á bá wa gbọ́ àdúrà gbogbo ẹbí.
Àmín o.
Ha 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 ha, ó sì lajúlẹ̀, ayé rẹ̀ ń bàjẹ́ lọ.
Irú ọmọ wo wá rèé torí
Tí ìbá ṣe torí àwọn tó mú ẹ wá tí mò ń rò ó, iṣẹ́ ọmọ gidi.
Bọ̀dá Fẹ́mi ṣì wà lórí ìjókòó o, carbon copy Bàbá Suebebe. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ jẹ́ ká mú un láti ọ̀dọ̀ Pásítọ̀ Amúsàn nìbàdàn. Wọ́n ti ṣe oore tán ṣe yìí o, òwe lè mọ̀. Báwo lẹ ṣe padà gbọ́ pé bàbá wa di èrò Ìbàdàn?
Ẹ ṣé gan-an, olóòtú. Àkọ́kọ́ náà, ìgbà tí mo kọ́kọ́ gbọ́ pé wọ́n sick, kíní yẹn jẹ́ nǹkan tó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Àwọn ọ̀rẹ́ mi ń pè mí because mostly mo ò ní fóònù. Ó ní àwọn ọ̀rẹ́ mi kan tó jẹ́ pé àwọn náà ra fóònù fún mi. So time yẹn ni fóònù yẹn ní screen issue. So group kan dẹ̀ wà tá a create ní àárín àwọn tá a jẹ́ childhood friends mi láti kékeré nìbàdàn. So mostly wọn tó bá come online, wọ́n máa pariwo pé àwọn ò rí admin àwọn ní online, pé kí ló ṣẹlẹ̀, kò dẹ̀ kí admin má máa wà online. Kíní ẹ̀ náà wà worry fún mi náà. Ẹ mọ̀ èmi tí mo dẹ̀ ti níyàwó, mo ti kọ́ṣẹ́ for many years, mo ò ní ṣọ́ọ̀bù. A whole superstar son kó má ní nǹkan tiẹ̀ tó yẹ pé òun náà wà wò pé at least bàbá mi ń ṣe báyìí, èmi náà mo lè prove pé àtàrà bàbá ẹ̀ nǹkan báyìí ni mo ti achieve. Kò sí. Àwọn ọ̀rẹ́ mi ṣá máa ń pariwo, ẹ guy, bàbá ẹ̀ wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Mo ní mo gbọ́ kíní ẹ̀ pé, but èmi believe pé ẹ mọ̀ àwọn superstar yẹn, bóyá àwàdà tó máa ń ṣe, ìgbà míì wọ́n máa ń gbé rumour.
Ẹ̀rú mọ̀ Àwọn sọ̀rọ̀.
Mo ní mi ò believe. So ó wá lọ́rẹ́ mi kan tó máa ń pè ní Yẹmí, ìyẹn kàn post Picture yẹn ni, ah, mo pé ẹni tí mo rí bàbá mi ni.
Bàbá rí báyìí.
Kí ló wá lè irú sickness wo ló fẹ́ solid tó bá tó fẹ́ lágbára tó báyìí? Ah, kí ni wọ́n jẹ́ káyé fún mi? Mo kàn pa àwọn ẹ̀gbọ́n mi kọ̀ọ̀kan, àwọn sọ pé àtúntọ́ ni pé kí ni wà social media. Èmi dẹ̀ ni mi ò ní fóònù. Mo wá gba fóònù ọ̀rẹ́ mi kan pé kó jọ pé mo fẹ́ check page èèyàn kan, wọ́n dárúkọ ẹni máa pastor yẹn, Àgbàlá Gabriel. Ah, ọ̀rẹ́ mi yẹn ṣáà ń ṣe bákan, ẹ mọ̀. Ah, mo dẹ̀ rò pé mi náà ò bàjẹ́ tó bẹ́ẹ̀ yẹn, ṣáà try check ẹ̀ lọ another person. Ẹni yẹn ló wá fún mi ní fóònù ẹ̀. Ìgbà tí màá check Àgbàlá Gabriel yẹn, ìgbà tí mo rí daddy mi, ó jẹ́ nǹkan tó ó gba omijé lójú mi, because bàbá tí mo máa ń rí ọ̀pọ̀ pé wọ́n ṣe fún mi o, mo máa ń fi wọ́n yangàn wípé ah, bàbá mi rè. Inú mi dẹ̀ máa ń dùn pé ah, at least èmi náà ti ń ṣiṣẹ́ díẹ̀díẹ̀, at least mo sì lè máa rọ́wọ́ fi sẹ́nu. Kò jẹ́ pé ẹni tó pé mi á máa lọ jalè tí màá borúkọ family jẹ́. Ọlọ́run tẹ̀lé jẹ́ kí n rí àdánwò yẹn ò ní dé bá mi tọmọtọmọ. So àwọn ọ̀rẹ́ mi wá sọ fún mi pé mo gbọ́dọ̀ lọ sí Ìbàdàn kí n lọ wo popsi mi. Mo wá ní à situation tí mo wà since mẹ́ni ẹ mọ̀, owó school ọmọ, owó ilé, ìyàwó mi náà òun tá ń jẹ, ẹ mọ̀, òun náà òun jẹ́ nìkan náà tó jẹ́ ẹni tó ń assist mostly àwọn accommodation bíi owó ilé nǹkan àbí ó máa assist mi gan tí ò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀, ojúṣe mi ni. Wọ́n á sọ fún mi níwẹ̀ẹ́, màá try, èmi náà lọ check daddy mi. Wá ní okay, ká máa plan bá a ṣe fẹ́ ṣe. Mo wá rántí pé àbúrò mi kan wà n'Ìbàdàn tó jẹ́ pé ah, tí n bá pè é, ó máa lọ, bí ò sí ẹ̀ ní ó máa tiraka débẹ̀, kò gbọ́dọ̀ pé bàbá ẹ̀ ni. Àwọn ọ̀rẹ́ mi yẹn ṣáà ń trouble mi. Ó ní ex mi kan náà bẹ́ẹ̀ yẹn náà, yẹn náà threaten mi gan tó ló mọ daddy mi gan. Ó máa ń sọ fún mi pé bàbá yẹn ló wá sọ fún mi pé ah, kíní yẹn sì serious gan pé kí n lọ. Ah, mi dẹ̀ mọ̀ tí mo fẹ́ ṣe, mo ní ó dáa, màá lọ. But ìgbà tí mo sọ pé mo fẹ́ lọ, ẹ mọ̀ àwọn tá jẹ́ church aláṣọ ara, vision jáde pé mi ò gbọ́dọ̀ lọ. So wọ́n dẹ̀ sọ pé ẹbọ rúrú báyìí, àwọn ẹbọ kéékèèké báyìí ló máa ń gbà láìkú là. Tí n bá ní mo tẹ̀sẹ̀ mọ́rìn gbà yẹn, mi ò mọ nǹkan tí mo lè. Mo dẹ̀ ní káàbúrò mi lọ, àbúrò mi yẹn lọ, ó lọ check wọn, ó sọ fún mi pé òun rí wọn. Bàbá dẹ̀ sọ pé kó bá wọn try, kó bá wọn get oògùn kan, kó bá wọn price ẹ̀ wá. The next time táàbúrò mi yẹn máa lọ ní mọ́tò gbà tó kán lẹ́sẹ̀. Èmi àti àwọn church member la donate owó tán fi ṣe operation ẹsẹ̀ fọmọ yẹn. Mo dẹ̀ sọ pé kò gbọdọ̀ débẹ̀ mọ́. So normally bàbá mi ni wọ́n o, mi dẹ̀ tún lè di ẹrù kan tó máa wá, mo sì kéré because àwọn ọmọ mi wọ́n ti mọ̀ pé mi bàbá wọn bọ̀, wọ́n ti mọ̀ mi. Wọ́n kàn ó dàbọ̀ ọ̀rọ̀ mi dàbí ẹni tó sáṣọ ni, aṣọ mi dẹ̀ ni ó máa gbẹ, màá tún kà, màá dẹ̀ tún jèrè wọn. So àwọn ọ̀rẹ́ mi náà jẹ́ kí n notice, even though gan mi mọ anything. Torí ẹ̀ tí wọ́n lẹ tó bá lówó ló mọ̀ pé òun fẹ́ wà online 24/7. Ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù mo ti ń ṣiṣẹ́, bí mo ṣe ń sọ̀rọ̀ àti right away tí mo ń sọ̀rọ̀, ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù ni mo wà tí mo ti ń ṣiṣẹ́. Ó wù èmi náà kémi náà wà láyà ara mi kí n ṣe nǹkan tó wù mí, but kò ságbára mi dẹ̀ lè jalè. Mo wọn bá ti máa lágbára náà ni màá máa ṣe títí tọ́lọ́run á fi dá mi lóhùn ayọ̀ mi. So daddy mi, mi mọ̀ pé nǹkan kan ṣe wọn bọ̀ bẹ̀rẹ̀ ìgbà tí mo dẹ̀ mọ̀, mo sáré àsìpé ọmọ mi wo nǹkan tán ṣe sẹ́yìn, mo ṣe ojúṣe pé bàbá mi ni mi tí mo fẹ́ tì wọ́n sí, mi dẹ̀ lẹ́lu mi lè fẹ́ lómi ṣe bàbá.
Ní àárín ìgbà tí nǹkan ṣe wọ́n yẹn, torí fídíò kan wà tí Àgbàlá Gabriel ṣe, tí wọ́n ti kọ́kọ́ dàpọ̀ ti kọ́kọ́ lọ sọ́dọ̀ bàbá tẹ́lẹ̀, wọ́n tún wá padà lọ. Wọ́n ní àwọn sọ pé àwọn ò rí ẹbí yín bàbá, pé àwọn ò tún tí ì wá náà. Bàbá ní ẹ kán fi wọ́n kalẹ̀, báwọn ṣe wà níbí tẹ́ wọn lọ́rùn pé kìnnì kan kìnnì kan, pé most of àwọn tó wà tán rá wọn, pé most of àwọn ẹbí pé wọ́n tún wò pé bóyá kán máa gbowó lọ́wọ́ àwọn, rò pé àwọn lówó kan lọ́wọ́ ni, pé wọ́n ṣáà sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ mọ̀ pé àwọn èèyàn taari irú ọ̀rọ̀ yẹn, wọ́n á taari ẹ̀ sí. Nígbà tẹ́ gbọ́dọ̀ ọ̀rọ̀ bẹ́yẹn, báwo ló ṣe rí lára yín?
Ó jẹ́ ohun ìbànújẹ́ fún mi torí pé èmi tí Ọlọ́run fún lórí ọ̀fẹ́ tí mo fi jókòó báyìí, èmi lẹ́ni àkọ́kọ́ tí mo sọ fún wọn pé mo fẹ́ wá, torí ìsọlẹ́nu tí mo gbà láàárín àwọn ọ̀rẹ́ mi yẹn ó pọ̀ gan. Pé à ṣo fẹ́ máa wo bàbá ẹ̀ báyìí ni, má ro ìwà ẹ̀. Mo ní mo rò wá wọn, pé ó wù mí láti wá. Mo dẹ̀ pé daddy mi. Ọ̀rọ̀ yẹn gan wà ní voice note record tí mo pè wọ́n pé à daddy, ṣé kí n wá? Wọ́n ní kí n má ti wá, nípa àwọn tí mo bí tí wọ́n fẹ́ gbé àwọn sí, àwọn tí mọ position táwọn fẹ́ wà. Mo dẹ̀ tún sọ fún wọn pé à kíní yìí ó ń jẹ́ nǹkan tó yẹ pé ó ń jẹ́ ojú títì fún èmi, torí àwọn ọ̀rẹ́ mi wọ́n kàn ń sọ̀rọ̀ sí mi ní pé ẹ Kí n ṣe máa ń ro bàbá mi pé kí n lọ ṣojúṣe mi lọ́hùn. Inú mi dẹ̀ dùn, mo pè wọ́n stanta pé àdádì, àwọn ọmọ yẹn, àwọn ọ̀rẹ́ mi ń bú mi, mo fẹ́ wà. Fúnra wọn náà sọ fún mi pé kí n má ti wà. So ẹni tí mo fẹ́ lọ bá tó dẹ̀ ní kí n má wà, kí ni mo fẹ́ ṣe? Mi lè tún lọ.
Ní lẹ́yìn ìgbà tí sáà pé ẹ gbọ́dọ̀ lọ yẹn wá tátẹ́gùn fún fẹ́ sílẹ̀ náà lẹ́tún bí a kẹ̀ tún gbìyànjú, àbí?
lọ Bẹ́ẹ̀ ni.
Torí ẹ jẹ́ n sọ kíní kan fún yín nísìnyí, ẹ lè má mọ̀, ọ̀rẹ́ yín kan wà tó jẹ́ pé òun gangan ló bá mi sọ̀rọ̀. Kódà ìgbà tí a tún sọ pé wọ́n tún fẹ́ sílé gan fún wọn nìbàdàn gan ni ẹnu kan jẹ́ kẹ́ ẹ wà. Àwọn náà máa bá yín sọ̀rọ̀ pé ẹ ti ṣetán láti lọ. Màá ní tí ó bá jẹ́ pé ẹ fẹ́ lọ yẹn o, kò ní sí ṣòro. Ṣùgbọ́n lẹ́yìn rẹ̀ ló tún wá ní tí wọ́n sọ fún mi pé bàbá náà ò fẹ́ jẹ́ kẹ́ ẹ wá, wọ́n ṣe fún wọn, wọ́n gbà kẹ́ ẹ wá pọ̀rọ̀ tó ń sọ dà pé bóyá kẹ́ ẹ má wá. Ọ wá fi voice note tẹ́yìn fi ṣe ẹ̀rí fún àwọn, wọ́n wá fi ránṣẹ́ sí mi pé kí n gbọ́ pé bàbá náà sọ pé, torí mo ò lè bílí pé níbi tí ọ̀rọ̀ yìí wà tó jẹ́ pé ilé wọn ti kọ́lé tán sìn, wọ́n fẹ́ sílé pé kẹ́ ẹ má kẹ́yìn ẹ̀mọ́ kankan má wà kó wá wọ́n wà sí kankan nu yín tó máa yọjú, ìyẹn ò ní dáa. Ẹni wá fáwọn voice note kan ní kí n wo àwọn voice note pé àwọn ìgbà táwọn ń bá yín sọ̀rọ̀ ni wọ́n ń fáwọn yẹn ránṣẹ́ sí kẹ́yìn káwọn náà lè mọ̀ wípé ẹ fẹ́ lọ, bàbá ni ò jẹ́ kí ẹ wá.
Wá síbẹ̀.
Mo ní lọ́wọ́ dáadáa wà.
Ẹ mọ̀ níbi tí èèyàn sí, Ọlọ́run wà ń bẹ̀.
Ṣùgbọ́n lọ́mọ nìbàdàn, àkọ́bí yín wọ̀n nìbàdàn.
Bẹ́ẹ̀ ni, àǹtí Mọ́rẹ́níkejì.
Ṣé àǹtí yẹn mọ̀ pé bàbá wà níbẹ̀?
Àwọn mọ̀ bọ̀, ẹ mọ̀, Ọlọ́run máa fi àárẹ̀ tí kò ṣe títí wa kò fi ṣe wá. Àǹtí yẹn náà ní àwọn kọ̀ọ̀kan táwọn náà nurse tó jẹ́ bí àìsàn. Kọ́lọ́run tó ní ọjọ́ òní kó bá mi wò wọ́n sàn, kó dáwọ́lé wọn, wọ́n má kú òjijì.
Àmín o.
Because ẹni ẹ mọ̀ pé téèyàn bá ń rí olórí ẹbí èèyàn, ó yẹ kéèyàn náà máa fi yangàn, kínú èèyàn tó dùn. Ó kàn jẹ́ nǹkan tó ń dùn èmi ní pé bàbá tó bí wa tó yẹ kó pin ilẹ̀ ìfẹ́ sí àárín wa, òun gangan ni mo lè rí bí ẹni tó jẹ́ pé wọ́n fẹ́ kí àárín wa yẹn kó yéra wa.
Bẹ́ẹ̀ tó pẹ́ jẹ́ ìyá àti bàbá.
Ìjọ tí mo fẹ́, ẹ wò, kéèyàn jẹ́ ọmọ ìyá àbí ọmọ bàbá kan àbí ọmọ tọ́lọ́run bá fẹ́ fi ìrẹ́pọ̀ sáàrin á fi síbẹ̀. Pẹ̀lú bọ́n ṣe ń ṣe yẹn náà ń sìn, èmi àtàwọn táwọn sọ̀rọ̀ ń sìn, à ń sọ̀rọ̀ 24/7. Tí wọ́n bá bá mi sọ̀rọ̀, máa bá àwọn yẹn náà sọ̀rọ̀ pé à bàbá báyìí láti fẹ́ ṣe fún bàbá. Àwọn sọ fún mi pé ó wù àwọn náà láti ṣe bọ̀, báyìí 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 làwọn náà ṣe lọ́wọ́. Ìgbà tí bàbá ń pariwo pé ẹ ká family àwọn lẹ̀, family kankan àwọn làwọn gbéra wọn wá síbàdàn, inú bí ẹni tó jẹ́ first born wa ní ọkùnrin tó jẹ́ Wálé, inú bí gan, tó sọ fún mi pé ṣé bàbá yẹn mọ nǹkan tó ń ṣe, pé ṣé wọ́n ń béèrè nǹkan lọ́wọ́ tòun tóun ò ṣe bọ̀. Bàbá kan jẹ́ nìkan tó jẹ́ pé ó jó nínú fòfò, nǹkan tó bá dẹ̀ fẹ́ ṣe báyìí, inú wọn ló máa ń wà. Wọn ò ń take advice anybody, wọ́n máa ń ṣe nǹkan wọn ni pé ẹ̀ báyìí ni mo fẹ́ ṣe nǹkan mi. Èmi dẹ̀ tún ń bẹ lọ́hùn fún wọn, kọ́lọ́hún bá kó bá wa rọ̀ wọn, kó change wọn, àgbà ti dé, kó change wọn. Ìbọn wọn náà sọ fún wọn pé àwọn ní ọmọ nílùú òyìnbó. Èmi tí mo jẹ́ ẹ̀gbọ́n wọn sì, mi ò mọ̀ wọn, wọn ò mọ̀ mi. Mo mọ̀ pé mo láwọn àbúrò nílùú òyìnbó ni bọ̀. Irú nǹkan yẹn ló yẹ ká jókòó, kí gbogbo wa jókòó báyìí, kí ọba yẹn náà jókòó sáàrin wa, ká máa wò báyìí pé, "Daddy, what do you want us to do? Kí lẹ fẹ́ ká ṣe fún yín?" Tí wọ́n bá rán wa níbi tí ẹ kàn rán wa, tí ò ṣe pé bóyá wọ́n kàn ta wá nù láì jẹ́ nǹkan kan. Ẹ wá wo orú òní ń sìn báyìí, ká ní mo lówó tí mo jẹ́ èèyàn ńlá kan ni, mo mọ nǹkan tí màá ṣe fún wọn náà. Bọ̀ nígbà tí mo ò ní, mo ò lè para mi náà. Wọn bá ti bá dẹ̀ nínú ni màá ṣe fún bàbá náà.
Lórí wípé àyọjú àyọjú, ń fẹ́ kí á mú àárín yẹn, ká fìdí àárín yẹn múlẹ̀. Ṣé lẹ́yìn ìgbélẹ̀ kejì yìí, ṣé tó ti gbìyànjú?
Èmi fẹ́ lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, fúnra wọn gangan náà pè mí wípé Pásítọ̀ Àgbàlá Gabriel, wọ́n sọ pé àwọn family àwọn káwọn wá. Wọ́n dẹ̀ ní èmi ní first person táwọn kọ́kọ́ pè, which is kò rí bẹ́ẹ̀. Èmi kọ́ náà kọ́kọ́ pè, ẹ̀gbọ́n mi tó jẹ́ first born wa kejì yẹn náà kọ́kọ́ pè wípé àbáwo ni o, àwọn pásítọ̀ yẹn ti ń pè. Inú ìwé tí wọ́n dẹ̀ ní Àgbàlá Gabriel kọ, kò sórúkọ tèmi ń bẹ̀, kò sórúkọ Wálé ń bẹ̀, kò sórúkọ kejì. Same boy tó ignore wọn, tó tí ò kà wọ́n kún pé bàbá ni wọ́n jẹ́ sóhun, òun náà ni wọ́n tún fi nọ́mbà ẹ̀ lẹ̀. So
Ìwé wo lẹ̀ ń sọ̀rọ̀ nípa tán kọ orúkọ sí, orúkọ àwọn ọmọ?
Wọ́n list orúkọ àwọn ọmọ síbẹ̀, wọ́n list orúkọ mi. Bàbá dẹ̀ ní nọ́mbà mi.
Wọ́n ní nọ́mbà Wálé, wọ́n ní nọ́mbà kejì, wọ́n ní nọ́mbà Bíọ́dún. Àbúrò mi Ayọ̀ yẹn nìkan ni kò ní fóònù. So ọmọ tó kọ̀ wọ́n wípé bàbá ni wọ́n jẹ́ sóhun, pé bọ̀ wọ́n fẹ́ ya tòun. Wọ́n tẹ́ mú nọ́mbà ọmọ yẹn náà, wọ́n fi sílẹ̀. So ṣé wọ́n fẹ́ tó lé bẹ́yẹn ni, àbí wọ́n fẹ́ káwọn èèyàn reach family, àwọn fẹ́ káwọn reach family? Kódà kí wọ́n choose ìyá ọmọ yẹn ju àwa tó kù lọ, because ọmọ tẹ̀ pé lálàkọ́ lójú gbogbo ayé tó dìnnà yín wípé bàbá lẹ jẹ́ sóhun, pé bọ̀tẹ́ ẹ fẹ́ ya tòun, so ó ti kọ̀ yín pé ẹ ṣe bàbá tòun nìyẹn. Bàbá tájọ́ ọmọ táwọn fi yín yangàn, ẹ bá wá yangàn. So ó wù èmi láti lọ, tèmi dẹ̀ máa ń sọ fún wọn pé mo fẹ́ wá bọ̀. Fúnra wọn máa ń sọ fún mi pé ká ní sùúrù, ká ní sùúrù. Ẹni tí mo fẹ́ lọ bá tó ní kí n ní sùúrù, kí mo wá fẹ́ ṣe? Ṣé mo fẹ́ tọkọ̀ létí ni? Mo ò mọ pásítọ̀ ẹ̀ rí. Táìmù tí mo fi gbọ́rọ̀ yẹn gan, mo lọ sí péèjì Àgbàlá Gabriel yẹn, mo ṣe small interview fún ara mi, mo ṣe voice note, mo tún ṣe video àti voice record, mo send ẹ̀ sí péèjì Àgbàlá Gabriel. Láti gbà yẹn, mo mọ̀ pé kò ń ṣe fault máa yẹn, because wọ́n receive a lot of message. So kan tó ní wọ́n fẹ́ reach èmi, there are thousands of people, wọ́n ti ẹgbẹ̀rún èèyàn ti máa send the message. So mo ò blame àwọn, but what of bàbá tó bí wa? Tó bá fún máa yẹn ní nọ́mbà mi, máa yẹn máa reach èmi. Tó bá dẹ̀ sọ pé wọ́n fẹ́ kán rí ẹ̀ṣẹ̀ àwọn àbúrò wọn, àwa tájọ́ mọ̀ rèé mi. Ìgbà tí mo ti gbọ́rọ̀ owó, mo ń pè wọ́n. Owó kọ́ ni kókó lọ́dọ̀ tèmi, bọ̀ owó ni kókó lọ́dọ̀ mi, because mi ò tí ì tó nǹkan. Èmi náà ṣì ń wà nù Ọlọ́run ni pé kí n rí gbà, but kò í ṣe owó tó ń fún wọn ni mo fẹ́ ranjú mọ́.
Bóyá tó ó dà pé nǹkan tó mú kí irú bí ẹ̀yin báyìí sá sẹ́yìn nígbà yẹn nìyẹn, nígbà tó ti sọ pé ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó, torí pé ọ̀rọ̀ yín kan wà tí mò ń bá sọ̀rọ̀ báyìí pé ẹ gbọ́dọ̀ lọ sí táìmù yẹn o, nǹkan tó máa gbà gbogbo wa máa ṣe ipe ẹ gbọ́dọ̀ ibi tó ti fẹ́ sílé ńjọ́ yẹn, ilé ìjọ tó náà máa sílé yẹn, ẹ gbọ́dọ̀ wà ńbẹ̀.
Exactly, ìgbà tí bàbá tẹ
Ipe ibi tó ti fẹ́ sílé yẹn, ipe ẹ gbọ́dọ̀ wà ńbẹ̀. Ṣùgbọ́n ọ̀rẹ́ yẹn wá dá padà fún mi pé sọ pé nírú kí tó tẹ́ bá ti máa lọ kò ní jẹ́rù àsìkò yẹn, kó má dàgbà tó yẹ pé
Ogun ni mo wá wá.
tó sì jẹ́ pé bàbá gan tó wá fẹ́ fúnra wọn padà wá fi sọ̀rọ̀ létà lọ́jọ́ iwájú bẹ́ẹ̀ yẹn.
Wípé àwọn mọ̀lẹ́bí àwọn wọn ò bìkítà wọn, wípé ìgbà táwọn gbowó yẹn pé wọ́n sọ pé wọ́n ṣe owó fún àwọn kan, kò sí mọ̀lẹ́bí tó béèrè owó kankan lọ́wọ́ wọn. Àwọn àgbọn wọn gan wọ́n sì padà pè mí. Mo ní voice note everybody wọn lọ́wọ́ tó ń bẹ̀bẹ̀ pé kí n má ro nǹkan tí bàbá mi ṣe, pé kí n try kí n pẹ̀tù sáwọn yòókù nínú pé ká lọ rí wọn.
Ṣó wá ní lára àwọn ẹbí yẹn náà tán ti gbéra pé bóyá kan tiẹ̀ lọ wò wọ́n Ìbàdàn, tàbí wọ́n ti máa bá wọn sọ̀rọ̀ ni pé máa gba permission láti lọ ni?
Irú last born daddy wa yẹn, àbí kọ́yìn wọn tí daddy mi sọ pé nígbà táwọn fẹ́ sílé, òun ló bá wọn kẹ́rù wa. Ẹ̀gbọ́n yẹn kò sí bíbá, ẹlẹ́dàá wà pẹ̀lú mi. Ẹ̀gbọ́n yẹn jẹ́ ní àkọ́kọ́ tó fẹ́ gbèsè wípé òun fẹ́ lọ bá ẹ̀gbọ́n ti tòun. Bọ́ ẹ mọ ìwà bàbá, tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí, wọ́n máa sọ tán ni, wọ́n máa ń lùlù yẹn pé kó yà wọ́n ràn wo anybody. Mi dẹ̀ blame wọn, ilé nìyẹn, wọ́n bá yẹn lé ni. Bọ̀ nígbà míì èèyàn tó máa ń fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, àgbà náà ń dà lọ yẹn, mi ò rókú sí wọn o. Tọ́lọ́jọ́ bá dé, àwa yìí náà la máa padà dúró wípé àwa lọmọ, kò sẹ́lòmíì tó fẹ́ wá.
Tọ́lọ́jọ́ bá dé, wọ́n sọ wípé àwọn náà padà máa dúró bíi ọmọ. Ẹ jẹ́ kí wọ́n wá fún yín láǹfààní. Ẹ̀yin rèé báyìí, ká wá ní Àgbàlá Gabriel rèé tí dáàdì wà lákàtà wọn nísìn. Àgbàlá Gabriel wá dúró báyìí, wọ́n ń béèrè yín pé ẹ̀yin ẹbí bàbá Suebebe, àlàáfẹ́ rí yín gẹ́gẹ́ bí aṣojú àwọn ọmọ wọn àti agbẹnusọ fẹ́bí ní sáà tá a wà yìí. Kí ni ẹ lè sọ fún, kí ni ẹ máa sọ fún Àgbàlá Gabriel?
Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ní fi ẹlòmíì ṣe mí. Mo tún sọ lẹ́ẹ̀kan, Olúwafẹ́mi, ọmọ bíbí inú Dayọ̀ Adéwùmí, ọmọ Súlè Suebebe, gbogbo ibikíbi mo ti lè sọ, ọmọ ẹ̀ sì ni mo sì jẹ́. Mo ò lè fọwọ́ sí jù ilé bàbá tó bí mi. Kódà gan-an kọ́ má wà nírú àìsàn tó ń wà yẹn, gbogbo ọjọ́ ayé mi báyìí mo máa ń fi wọ́n yangàn. Bọ̀ nígbà míì ẹ mọ̀ pé níbi tó bá yẹ kí èèyàn bá àwọn nǹkan kan gbà mí tẹ́ bàbá mi, ó máa ń jẹ́ nǹkan ẹ̀dùn ọkàn. Tí n bá ní kí n máa rò wá sábà mi ṣe, mo lè máa sọ pé mo bọ̀ mí lè fọwọ́ sí júwe ilé bàbá tó bí mi. Torí gbogbo tí mo máa ń dé ẹ ló máa sọ fún mi pé bàbá ojú bàbá ẹ̀ gan-an ṣe kinní kan. So báwo mo fẹ́ deny irú èèyàn bẹ́ẹ̀ yẹn? Ìyá mi ò dẹ̀ sọ fún mi pé bàbá mi, another bàbá mi lélẹ̀.
Tó jẹ́ pé ilẹ̀ gbé pósítà bàbá Suebebe sórí.
Òun náà ni wọ́n sì ń sọ fún mi pé òun ni bàbá mi.
So báwo mo fẹ́ deny bàbá tó bí mi lọ́mọ? Kò possible, mi lè deny wọn. So nǹkan tí mi kàn rí bẹ́ẹ̀ náà ni pé kọ́lọ́n bá wa tí bàbá yẹn nú.
Gẹ́gẹ́ bí mo ṣe ní kẹ́ sọ̀rọ̀ pé àyìn rèé sìn, Àgbàlá Gabriel rèé, kí lẹ fẹ́ sọ fún?
Ah, kò sí nǹkan tí mo fẹ́ sọ fún Àgbàlá Gabriel náà ni pé kán mo dúpẹ́ lọ́wọ́ wọn fún gbogbo nǹkan tó ti ṣe. Àwọn tó ń bẹ̀rẹ̀ náà lọ́nà á ti ọwọ́ wọn parí ẹ̀ bọ̀. Èmi fẹ́ kí wọ́n bá bàbá sọ̀rọ̀. Bàbá sì ní àwọn nǹkan kan kọ̀ọ̀kan tó wà nù wọn tó bá lẹ́sẹ̀ tí àwọn ìyá wa ṣẹ̀, kán ti torí àwa tá a jọ mọ̀ kán parí ẹ̀ kó tán, because ẹ wo ilẹ̀ Olúwa kò pẹ́ ṣú. Bí àwa ń sùn, à ń jí, oore ọ̀fẹ́ la ní o. Tọ́lọ́jọ́ bá dé, ẹni tó lẹ́mìí máa gbà ńjọ́ kan o, ẹni tó lẹ́mìí máa gbà bọ̀. Gbogbo wa ká ṣá hùwà rí, ká dẹ̀ hùwà pé ọmọ yìí tó bá dijọ́ tí bá jẹ́ pé Ọlọ́run, àwọn wo ló fẹ́ dúró dúró pé ọmọ.
Pẹ̀lú ìdùnnú.
Suebebe is a lesson for all these working cops, ọkùnrin tí ò béèrè ọmọ. Ẹ ti máa ń gbàgbé wípé ọmọ òkókó tẹ́ ẹ kọ́ lẹ́yìn wọ́n máa dàgbà. Ẹ̀yin ló ń dà kúkọ́, yes, àwa ti mọ̀ ọ́n àtọmọdé. Number one, mo sọ ń gbà yẹn, Gabriel, ìgbà yẹn ló ti mú mi lọ́tẹ̀ ẹ̀. Ẹ wọ́n nìkan kọ́ ló wíwù gan. President yín gan mú mi lọ́tà. President yín ó mú mi lọ́tà. Ọba Yorùbá wọ́n mú mi lọ́tà, kò ṣe nǹkan kan. Ẹni tá a bá nà lára ń ro so oyún ń ṣe nǹkan kan. Mo sọ ń gbà, mo ní kò yẹ kó ràn lọ́wọ́. Gbogbo ọkùnrin tí ò bá ti tọ́jú ọmọ, wọn máa ráre lọ́jọ́ alẹ́ ni. Ìpè àwa abiyamọ sí àwọn tá a bímọ fún nìyẹn. Bí ọ̀pọ̀ kìíní òtútù ti ń sọ̀kalẹ̀. Gbogbo ọkùnrin tó bá kọ ọmọ tí obìnrin ní ọwọ́, abiyamọ wo ni ò ń ṣépè ní gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi? Àjàjà kọ́ ọmọ yẹn wá síìkì tá à ń gbàdúrà pé kọ́mọ ìmọ̀mọ̀ kò mọ́ wa lọ́wọ́, bàbá ò sì níbẹ̀ láti pé ẹ tiẹ̀ pé bàbá mi gan-an ó lè kọ́ ti fóònù mọ́ yín létí wàhálà gbogbo abẹ pé gbogbo ọkùnrin tí ò bàbá torí pé àjọ ti kókó bọra wa nídìí ni, àjọ yáta ni. Kò sí bó ṣé orí láyé. Ṣé kí n sọ fún yín, láyé àtijọ́ táwọn bàbá wa bá kọ́yàwó, wọn máa ń tọ́jú ọmọ, wọn á gbọ́mọ wọn, wọn á ní ọmọ ọ̀lẹ kò ṣeé kọ̀, ìyàwó ọ̀lẹ ló ṣeé kọ̀. Gbogbo wa là ń gbàdúrà pé ìgbẹ̀yìn, èmi ń gbà ládùúrà o, tí mo sì ti ń rí ọwọ́ Ọlọ́run, àfi tí ìbá ṣe pé ìwọ ló dún mi tí mo fi lóyún tó sọ ẹrù èèyàn méjì di ẹyọ kan ní agbára lọ́gbèsí ayé ẹ̀ máa dàbí Suebebe. Suebebe ò dàgbà kó tó mú lọ́jọ́ orí náà. Gbèsè ayé yín ó ṣẹ̀sìn tó fi kú ni kò gbádùn. Ibẹ̀ yẹn ló ti wá rìlíìsì fídíò yìí. Gẹ́gẹ́ náà wò ló gbọ́mú download ẹ̀sìn. Ibẹ̀ ló ti rìlíìsì fídíò yìí wípé ó tiẹ̀ ní gọ́ọ̀tì lórí social, ó máa ń pọ́njọ́ yẹn mà ní very arrogant man, very very arrogant man. Nígbà tó jẹ́ èèyàn gbà yẹn kan tó gbé wá. Ẹ̀yin àwọn ọmọ kan tiẹ̀ wà, àwọn méjì kan wà, mo fún wọn lóyún ní Lọ́ńdọ̀nù. Àwọn méjì tó ń fún ní oyún ní Lọ́ńdọ̀nù. Oh, níbo la já sí? Níbo mo fẹ́ play voice note ní wọ́nranwọ̀nran Parkwell. Àwọn tó ń fún lóyún ní Lọ́ńdọ̀nù kọ́ má bínú, ẹ̀hún ti rẹ́dí àti gbà wọ́n ọmọ nígbà táwọn ọmọ ti dàgbà tán ti graduate. Mo wá sọ ńgbà yẹn, mo jáde fún ẹ Gabriel, mo ló ọmọ wo ló fẹ́ gbà nígbà tó wà lórí wíṣíà tó ń gbé wá tẹ́pọ̀n rẹ̀ ń fi báyìí bí ẹ̀pọ̀n àgbò ló lóun fẹ́ gbọmọ. Mo ní kò ní dáa fún ọ Suebebe, because eventually tó bá gbà wọn ọmọ yẹn, ó ti wà vegetable, ó ti wà.
Have you ever seen a
Ẹ má bínú o.
Mo lárábìnrin kan nù kúlù yìí.
Àmọ́ ń bọ̀ lórí ìyẹn. Anyway, jẹ́ kí n summarize ẹ̀.
Ó ní kó máa ń bẹ àwọn ọmọ òun, àwọn ọmọ tó wí wọ́n ti dàgbà. Ẹ má bínú pé mi ò gbà wọ́n gbà yẹn, fàájì ló kó sí òun lórí. Mo ní kò deserve kó o kọ́lé fún un. Sórí tí ọmọdé bá ń gégi nínú igbó ńgbà ní, àgbàlagbà ló mọ ibi tó máa jẹ́ fún ẹ lẹ́zàmpọ̀. Ẹ bá jàjà fún wọn ní skit kan tó ti hàn nínú fíìmù, wọ́n máa fi dóyàn kiri ni. Torí gbogbo wọn sọ wọn fẹ́ dó actor, wọ́n rí yín nínú fíìmù kan, wọ́n máa dóyàn, wọn máa lọ bí apalọ̀. Wọ́n rò pé àwọn ti arrive tó kàn ti ní orúkọ kínkínní. TikTok kílẹ̀ flag mi fún ẹjọ́ mi lórí TikTok àbí lórí Instagram. Mo rí tó ẹ pé mo ṣèṣe wọ ṣó olè Ìdúmọ̀tà tó ń kọ́ yẹ pé let's go and flag her. Ayé yín ti bàjẹ́ o, ayé yín ti bàjẹ́, flag kù. Kì í ṣe ọkùnrin inú tíátà, apart from ọkùnrin generally, ọkùnrin tó bá ní kó ń dágbé ní arúgbó ọjọ́ tó bèrè pé ìyàwó nígbà tó wá gbé Suebebe wá sí orí live chat, tó wá ń sọ yí pé nígbà tóun wà ní Suebebe, tóun ṣe fíìmù o, o máa ń travel out kiri ni, o máa wọ níní ẹ̀nì, kò máa rántí ọmọ kí má ṣe obìnrin mẹ́rin ló bímọ fún Suebebe. Tó ṣe jẹ́ pé ó jẹ́ ká máa suspect ẹ pé orúkọ ló fi ń gbé wọn wá. A ṣe suspect pé orúkọ wọn yẹn ó fi wá ń ṣe fraud ni. Oore tí ò lọ́pẹ́ inú ni ọkùnrin tí ò tọ́jú ọmọ ní Ṣàngó Òde tó wá dọjọ́ alẹ́ tó ní o fẹ́ kọ́lé fún ní sàwọn family sọ pé kó lọ sí. Bó ṣe mi gan bẹ́ẹ̀ bá pe àwọn ọmọ mi pé kó yọjú gan, àwọn ọmọ mi ò ní yọjú. Kí mo fẹ́ yọjú fún? Ṣé bàbá ṣé ń gba ẹrù pé ó sì ní kí obìnrin gbé oyún fún odidi oṣù 9 nínú ìrora, bó ṣe ń bìlù yàgbẹ́, ìjọ tó máa bímọ gan yóò kú yóò yè ni. Ẹ wá bímọ tán, tá a fi wá rán wọn lọ primary school, secondary school, lọ sí university tó kọ́ṣẹ́kọ́ṣẹ́. Ọkùnrin tó ti fìyà jẹ gbogbo ẹ̀yin obìnrin pátápátá, tí ò bá yín tọ́jú ọmọ, tó dẹ̀ mọ̀ pé ẹjọ́ yá ta yọjọ́ ni gbogbo wọn, aṣọ ayé wọn di ayé Suebebe. Suebebe ráre kú ni. Wọ́n wá ní àwọn ẹbí àkọ́dí sí àwọn tó wà ní church ẹ̀ ń mọ̀ yìí pé ilé Yorùbá lórí yẹn. Mo sọ pé mo máa ń gba informations gan, but èmi ò ń ṣiṣẹ́ pastor, mi ń ṣiṣẹ́ pastor torí Ọlọ́run nìkan ló mẹ́ni tó ń sin òun. Wọ́n wá sọ ní ìsìn pé kó o lọ sí nǹkan rẹ fúnra rẹ o. Kódà pé Suebebe ò responsible ní káláwọn family mi ni wọ́n á sọ ẹ̀, wàhálà wọ́n á sọ ẹ̀, because ó rántí show kan tó ṣe ní LEDC ẹ̀ nípa Suebebe yìí tó gbé wá, tó sọ fún pé ah, bàbá nígbà tá ti gbé yín wá, àwọn ẹbí yóò wá wó yìí àtàwọn àbúrò yín. Ẹ olóhùn ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ wọn rárá pẹ̀lú bó ṣe ń kú lọ. Ọ̀rọ̀ ọdún yìí ni o, kò tí ì kò ṣú méjì o, kò tí ì kò ṣú méjì o. Ó ní òun tiẹ̀ ní ìdí wọn kọ́ wá wó òun ló tún fakọ́ gbé e. Sórí bó ṣe kú yẹn, tó máa bẹ́ẹ̀ fẹ́ rojọ́, wọn á rojọ́. Báwo lè ṣe fẹ́ sin nísìn nígbà táwọn ẹbí sọ wípé ìwọ náà ni kò lọ sin òkú ara rẹ̀? Báwo lè ṣe fẹ́ sin? Ṣé nínú ilé yẹn ló fẹ́ sin sí ni àbíbo ló fẹ́ sin sí? Oore tí yóò lọ́pẹ́ nínú oore tó ti jẹ́ pé ah, Tókunbọ̀ máa wọ́ ìṣẹ́ni ṣó mọ èpè kan tí mo ṣẹ́ ìjọ tó kọ́kọ́ gbé Suebebe wá láfíà. Mo nílé tọkọ fún ẹyẹ, mo lẹ́mìí rẹ̀ ò ní lò. Ṣé gbogbo yín ṣe rántí chat yẹn? Mo ní Suebebe, mo ní ẹ̀mí rẹ̀ ò ní lò. Obìnrin tó bá ṣépè bẹ́ẹ̀, ọmọ tọkùnrin fojú òun rí ni àti single parent tí bàbá wọn dẹ̀ wà láyé. Ọmọ iṣẹ́ ń wo yìí tẹríba tó ń kọ́ni láàrin tẹríba, ìgbẹ̀yìn tá láàrin tẹríba ò lè dá. Jẹ́ pé lóòótọ́ kò bá tọ́jú tó fọ́n fáwọn, ẹ máa fún wọn lóyún kiri, ẹ máa fún wọn lóyún kiri, ìgbẹ̀yìn ò lè dá láàrin tẹríba. Bí Suebebe lẹ́mí ẹ̀ máa lásìsì bí Suebebe. Inú Ọlọ́run ò dùn sí abímọmọ́wò. Ẹ wo gbogbo àwọn girls Nàìjíríà tó wà lórí TikTok kí n tẹ́ bá bí wọ́n léèrè, single mother gbogbo wọn. Tó bá bá àwọn ọlọ́mọ ẹyọ kan lọ́wọ́, bàbá rẹ̀ ti sá lọ, ó tiẹ̀ tó wá tó ẹ̀yìn aráàlú òyìnbó. Majority ẹ̀yin olórí burúkú ọkùnrin Nàìjíríà, ẹ Yorùbá tẹ̀ ń gbé ní ìlú òyìnbó, ẹ lọ fún wọn lóyún sí ni. Ṣéjọ́ tí ọmọ ní chicken pox ni? Ṣéjọ́ tí ọmọ ní ìgbóná ni mo bí yín léèrè? Àbí táwọn ọmọ ń gbóná lóru táàrẹ ni pé? Ṣéjọ́ tí ìyàgbọ́ ọmọ tó rọ̀ṣẹ̀ lọ sí hospital, especially àwọn ọmọ tó wà Nàìjíríà tí wọ́n ní support from the government, tí wọ́n rówó hospital sọ fọmọ, irú ọmọ náà wá yè Ọmọ wa dàgbà, mo lórí burúkú bàbá kan wá ní pé tó bá pẹ́, èdè tẹ́ máa ń lò yẹn kò ṣiṣẹ́ máa yé àtijọ́ ni. Tẹ́ máa sọ pé tó bá ipò òkú ló kú rè, bàbá ọmọ ló lọ ọmọ ẹ kó sì lọ. Àwọn ọmọ sí ti computer brain ni wọ́n ń lò. Òkú òkú ló kú rè tẹ́ máa ń lò láyé àtijọ́. Òwe àwọn bàbá wa tó jẹ́ pé ojú wọn fọ́ nígbà yẹn ni. Ẹ̀ tí yóò bá ṣe nǹkan rí kò ní pé yìí. Àmọye bàbá tẹ́yìn ó pè ní àdúgbò kò jọ wá ṣe bàbá fún ẹni tó bá ṣe nídìí pẹpẹ ni ó tún jẹ ní. Why can't you be faithful to your wife? Ó wá lọ bí obìnrin ta, kí ló dé tó lo condom tó fi kọ́mọ sí wọn lọ́wọ́, tó lóòfẹ́ kíyàwó ilé ó gbọ́? Ọlọ́run ò ní fèrè fún yín. Wàhálà ìpè ó fi gbogbo ilé kó fi kó owó jọ, kòkòrò ajẹni wọn á jẹ, nítorí léde àwọn ọmọ tó pè wáyé yẹn, wọn á fìyà jẹ. Nígbà pọ̀ mọ́ pé oníyàwó kí tó mú kọ́ńdọ́ọ̀mù sínú àpò, ẹ mọ̀ kọ́ ọmọ sí obìnrin lọ́wọ́. Kò sẹ́ni tó ní pé kẹ́ ẹ báyà wọn sọ̀rọ̀, ẹ kórìíra ìyá wọn kò wọ́n wá béèrè àkáǹtì ìyá o. I don't want to talk to you. I want to open an account for my daughter. I want to open an account for my son. Nǹkan kan lọmọ ó jẹ ìbẹ́ yìí ń jẹun nílé yín. Gbogbo tẹ máa ń sọ wípé nǹkan sọ́njẹ́ yẹn ẹ tí bàbá yẹn ò bá méèkẹ́ kọ́ nígbà tó mọ̀ pé òun ò méèkẹ́, kí ló lọ fún yàn lóyún ta? Ṣàkóṣe àmọ́ òdòbò ni? Ṣé akúṣẹ̀ a máa dóbò? Ṣé bẹ́ẹ̀rẹ̀ ìgbà pé okú ẹ̀ ń le okúṣẹ̀ tó okú ẹ̀ tún le tún lọ fún yàn lóyún ta, òkú ayé ẹ̀ ti bàjẹ́. Kí ló tó kọ́kọ́ rọ̀ pé káyé ẹ̀ dára ná kó tó lọ fún yàn lóyún ta? Because àwọn ọmọ tó wà lọ́dọ̀ mi náà má bí wọ́n bá fún wọn lówó ọmọ àwọn bímọ ẹyọ kan, ọkọ ńkọ́? À mọ́mì, àwọn bímọ ẹyọ kan, ọkọ ńkọ́? Young young girls. So easy kòbìnrin máa ṣẹ́yún ni. Ẹ fún ọ lóyún tán, ẹni oyún ṣiṣẹ́ máa ń mẹ́mìí lọ. Tó bá ṣẹ́ oyún yẹn tí ò rọmọ bí ńkọ́ mọ́ lẹ́yìn ìgbà yẹn? Àní kí ni wọ́n dún láì lo kọ́ńdọ̀mù fún? Ìgbésí ayé yín á dàbí sún èbèbè. Ẹ bẹ̀rẹ̀ sí ń kọ lẹ́tà, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ń pè ìpè. Ẹ ó ti pẹ́ tí mo ti gbó ẹ, ókè ọmọ mi ń kọ́ máa ṣe àdùbà. Ṣé mọ̀ yìí pé tó o bá ń tọ́jú ọmọ, orí ọmọ máa ń porí ọmọ wáyé, ó máa ń pe ògo lẹ́sẹ̀ ní pé obìnrin ló lówó jù ní ìsọkùnrin ò ní nǹkan kan mọ́. Adílẹ̀ fi ń lógbà, kò sọkùnrin tó fi bẹ́ẹ̀ mí kẹ̀ mọ́. Ẹ rò pé ṣé wọ́n ń dún èmi ni tí mo fi mí kẹ̀? Ṣé mo ní boyfriend ni? Ọlọ́run bùkún fún wa tó pé ó rí i pé àwa là ń dọ́mọ tán. Then back to you, Àgbàlá Gabriel. Agídí ò ran ọ̀rọ̀ tó wà nílẹ̀. You need to call your members to order. I said it in one program yesterday. Mo ní ó yẹ kán gba ilé yẹn lọ́wọ́ Muyideen. Àìgbọ́ràn rẹ, agídí inú rẹ náà, torí pé ọmọ tó o fẹ́ ṣe. How can you say you are building a house for an individual? Ó look suspicious now. Ṣé o mọ̀ pé lómi ò tiẹ̀ àkọlé mọ́, àkọwó mọ́, bó tó ṣàyà gbangba ṣáà ló fẹ́ kọ́lé fún wọn ṣáà ni. Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí ilé Muyideen? Lọ́mọ wa, ibi tó wà ní Ẹgbẹ́dá, ibi tí mo ní mo ralẹ̀ sí rẹpẹtẹ ní Ẹgbẹ́dá láyé Adex, bóyá òkèrè bọ̀tùwárí White House wà lẹ́gbẹ̀ẹ́ títì yẹn, ibẹ̀ ni mo máa ń dé sí. Kò jìnnà síbi ọjà Ẹgbẹ́dá. Mo nílẹ̀ rẹpẹtẹ ń bẹ̀. Mi tẹ̀ wá bójú ẹ̀yìn nípa ilẹ̀ yẹn mú gan tó ti pẹ́. Ó kọ́lé sí wọn fún wọn ní oko, ibi tí yínmíyínmí ti ń jẹ wọ́n. Ó try inú oko ló kọ́ church ẹ̀ sí, but ìwọ náà ń try wípé kó o build ilẹ̀ yẹn fáwọn tó gbélé yẹn fún ẹ pé kó o tà, kó sọ di ìgboro. There's nothing bad in there, but ní ìsìn gbogbo ilé tó wá kọ́ fún wọn, kí ni ó máa ṣẹlẹ̀ sí Muyideen? Number one, Muyideen ò lè gbé bẹ́ẹ̀, gàrà tó ṣọ́ ni. Muyideen ò lè gbé bẹ́ẹ̀. Wọ́n ti máa fi gbà tó ń gbé bẹ́ẹ̀ gan, wọ́n ń bully rẹ̀ ká tó sọ pé gbà tó kúrò ń bẹ̀. You know yourself pé o fi ìwà ọmọdé sórí charity. Ibi téèyàn bá ti ń ṣe ló ti ń jẹ. Àwọn òyìnbó wà tó pé wọ́n fi charity ṣe full time business, àmọ́ arrogance ló finish ẹ̀, number one, and you are a bully. The way bó ṣe máa ń bully àwọn ìyá àgbàlagbà yẹn is too much, even on camera.
You don't have a good character at all. It's like nǹkan kó síyàn lórí. The way I will bash on my fans is different from the way you bash on your fans. I'm not a religious pastor. Mi ṣe pastor. But not you alone. Àwọn pastors Nigeria máa ń na àwọn members wọn dáadáa, including Redeem, according to my information. Àwọn tó ń wọṣọ bí ọlọ́pàá lọ́dọ̀ Redeem, wọ́n máa ma fi ẹgbàá nà wọn pé wọ́n rí pé wọ́n ń tẹra wọn gíragíra. Ibi tójú wa lójú ń rí. Any churches tó bá ná yìí, you shouldn't be complaining. Ẹgbẹ́ àgbàlá la máa ń pèrè ẹ̀, redemption cane ni. Ibi deliverance lẹ wá lọ. Ẹ wọ́n fẹ́ gbá deliverance èèyàn, wọ́n fẹ́ ẹgbá deliver èèyàn náà. Nítorí wa lójú ń rí. Èyí tọ́lọ́hún ò gbàlà tẹ́lẹ̀ fẹ́ gbáyàn là. But ṣé o mọ̀ yìí pé ìtàwọn èèyàn fi take matter up tó yí o tọ́wọ́ òfin níyì lọ́jọ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti complain nípa ẹ̀ lórí social media, but you are very quick in arresting them with the police to gag them. The same thing you want to do to Oriyomi. Ọ̀pọ̀ pé Hamzat Oriyomi ó ń tà láti avoid ẹ̀ torí ti dá sí ọ̀rọ̀ kan tó ti gbé lọ́sọ́dọ̀ ẹ̀rí gbà yẹn táyà ó ń jealousy ẹ̀ ni. Ṣe when they say everybody jealousy, I count it to be nothing. That is the national anthem Yorùbá. Ibùgbẹ́ tó ń gun ọ̀kadà á ló ní Mercedes ń jealousy o. That is Nigeria for you. Ló ṣe wà diplomatic ọ̀pọ̀ lọ ẹbúlì ẹ̀. Then àwọn ọmọlẹ́yìn ẹ̀ ló escalate problem orí social media. How many times have you flagged my account last year? Because I didn't say anything. Agbala Gabriel, ìwọ ni mo rí pastor tó máa bá wí tó ń flag account lórí. Mi mọ̀ bá èmi ò dẹ̀ ń ṣiṣẹ́ pastor. Then I was trying to save you wípé so bèbè yìí doesn't deserve. Ṣé kí n gbé kinní jáde dashboard mi from Agbala Gabriel? If you are not being guilty of all the allegations, why don't prove it tell àwọn èèyàn láti sọ̀rọ̀? It's just like bó ṣe máa ń sọ̀rọ̀ mi lórí social media, wọn lẹ́ sábọ̀dù do ọkọ ọmọ rẹ̀ pa. Mo nígbà gbogbo èèyàn mi tí ó sì sí ètí ń dùn nítòsí, ṣé ìwà nídọ̀kọ ọmọ mi ni kí n tún pa? I don't debunk anything. Ẹ sábọ̀dù bá yá àwọn ọmọ rẹ̀ gẹ́. Jésù náà lòdùn pé ká máa ó ní bí ìgò tó yọ̀ neighbor, ṣé kìí ṣe tèmi ní bàjẹ́ ṣìṣẹ́ àṣẹ ti neighbor kí wọ́n á nítorí ẹ̀ mo fẹ́ máa flag wọn. Let me tell you something, before God and man, mi ò flag yẹn. I don't. I might in the past, but I don't. Because when you flag someone, kó o mú page wọn lọ, you cannot drive them away from social media. They will open another page. How many pages you want to flag? That is how much you want wọn. Lọ́dọ̀ àwọn tó ṣì ń kọ́ tó pé lọ́dọ̀ àwọn ètò tó ṣì ń gbé show mi dáadáa. But tí n bá flag wọn lé ní, they will within a second wọ́n á ṣe mi. That mean I will keep on monitoring them. Ara wa di aró òrókùn òrà adìyẹ. Àwọn ò ní ìsinmi, wọ́n monitor mi. Èmi náà mọ̀ náà tí wọ́n pẹ́. So that is why mi ṣe block wọn, mi fẹ́ rí wọn. You know yourself. Tó máa ṣe ṣó báyìí wá ní kí àwọn tọ́ọ̀gì tó kú sẹ́yìn kan ló máa flag ẹ̀. You see our people, má rò pé ó jẹ lọ. That is Yorùbá for you. Òun náà ló sún wọn débi pé wọ́n lọ dìbò fún Tinubu. A majority of pastors on social media, àfọ̀ṣẹ́ lè ń lò, àbámọ̀dá ẹ̀dá tiẹ̀ láàbọ̀. Ẹ ti wà ìpéjọ kan, ogun yẹn máa boomerang. In this civilization, kí àwọn kan ṣe máa dáwó fún pastor. Ẹ gbọ́ voice.
Hello sir. Hello sir, Muyideen ló sọ̀rọ̀. Ẹ sà, mo ní ṣé kí n pé POS ká ṣe owó yẹn sí owó ṣọ́ọ̀pù yẹn sí POS.
Ká tó dé ọ̀dọ̀ Muyideen. Any problem tó o bá rí lọ́dọ̀ Muyideen, ìwọ ló cause it with your greediness, Amusa. With your greediness and your giddiness, ọ̀kánjúà, agídí olùkọ́sẹ̀. You cause this problem by yourself. Jẹ́jẹ́ ni wàhálà jókòó nígbà tó fẹ́ jèrè ọkàn, ó ṣe lọ sáàrin ọjà. Ó pákéjì ìsìnrìnàró yẹn, ó ń ta ṣájẹ́. What's wrong with him? Nothing.
Pẹ̀lú ṣájà tó ń ta, ó sì lè mú ọwọ́ lọ sẹ́nu. Ẹni tí ò ṣiṣẹ́ rárá ńkọ́? There's nothing wrong with him. He has a job and he's contented with his job. But due to your greediness, you invited the problem into your life. Díẹ̀ la lè blame Muyideen nínú case. The first time you met him, when you showcased him, ó ní o fẹ́ kó wá sí church, ó ní kí ló ń fẹ́ wá ṣe? Àbí ìṣòro ẹ̀ fún ó ní Muslim lòun, ó lóun dẹ̀ láìkì ilé láìfò òun pé èmi mọ́ mọ́ gògóró o, ó sì máa ń ta tẹ́tẹ́. Are you deaf and dumb then? No. Ó fi cruise láti fi gbowó. Ẹ̀ ń pe Muyideen ní ọ̀kánjúà, wọn lẹ́kọ̀ọ́ lọ́kànjúà o. Àgbàlá Gabriel kankan ní ọ̀kánjúà. Say it as it is. I don't care whose horse I go. I don't care. Kò yẹ ká ní Muyideen rin ẹsẹ̀ rẹ̀ wá bọ̀ pé kò ràn án lọ́wọ́. It's quite different. Ìbò fẹ́ cruise ni, kí wàá ló fẹ́ kún? Kò yẹ kó sunkún gain lára ẹ̀ tí ń ṣe kékeré ni. O make millions lára ẹ̀ tí ń ṣe kékeré ni. O fi wá tajà ni. Nkí ohun tí Muyideen bá fojú ẹ rí, you deserve it. Because he told you on that first day, ó ní èèyàn mẹ́rin kọ́ ni ìyá òun bí ni pé bàbá àwọn ìyá òun ò tọ́jú àwọn. Ó dẹ̀ sọ fún yín pé ó ní kò sí nǹkan kan tó ṣe òun, ò ní mental problem o. Ó ní kódà pásọ̀ mo lè tà yín. Ó wà nínú fídíò tí gbogbo wọn ń gbé kiri. And you are even too young for this pastor or no pastor. It's laziness, greediness. You are too young. Kò sí kankan nínú yín tọ́lọ́run pé ibo lọ́lọ́run ti pè yín. Kí ni tẹlifóònù nọ́mbà Ọlọ́run tó pè yín? Ọlọ́run ò pè kankan nínú yín from A to Z. Gbogbo ẹ̀yin pastors ní gbogbo àgbáyé, Ọlọ́run ò pè yín. But some have a passion to become a pastor. But majority of people in Nigeria, they love pastorage because of the scam. Ọlọ́run ò pè kankan nínú yín. Nígbà tó Ọlọ́run pa àwọn ohun sún àwọn rángẹ́lì kérété ẹ̀ bá wa fídíò bá tíbi tọ́lọ́run ti pè yín. Ṣé Ọlọ́run ò pè mí? Ẹ̀yin tẹ́ ìwọ mi, ṣé Ọlọ́run ò bá yín sọ̀rọ̀ kì í pè yín? Ta ni ìgbóhùn Ọlọ́run? Laziness. Apart from laziness ló ń sún yín dé church. Ego. Tọmọ ọdún 10 bá pèrè ẹ̀ pásítọ̀, ìyá 100 years àkúnlẹ̀ fún agbébáàgì tẹ̀lé. You are enslaving them. You are all enslaving. Ó dàbí slave trade, ẹ̀ ń kó àwọn ènìyàn lẹ́rú pẹ̀lú church tẹ̀ ń dálẹ̀. Just because of the respect. My daddy in the Lord. Tẹ bá sọ̀kalẹ̀ nu mọ́tò báyìí, wọ́n ti gbọ́n umbrella sí yín lórí. À ń rí ẹ̀. Àwọn ìyá arúgbó máa ń kúnlẹ̀ fún ẹ. Wọ́n máa wà lórí ìjókòó Gabriel. Jésù tẹ́lẹ̀ fẹ́ fìwà jọ ìgbẹ́ fún mi jáde nínú Bíbélì, àwọn ọmọlẹ́yìn rẹ̀ tó sọ di apàjà, àwọn fishermen, ibi tó ti dọ̀bálẹ̀ fọlọ́ tó ti wà lórí ìkúnlẹ̀. Kódà Jésù tẹ́lẹ̀ fẹ́ tẹ́ ń pè pé ní "In Jesus' name we pray", ó ń bá àwọn akúṣẹ̀ tó kó tọ́jọ́ ń dáná wine lórí tébù kan náà ni, ṣíbí kan náà wọ́n fi ń jẹun. Pásítọ̀ mélòó ló ń bọ́ ọmọ ọjọ́ jẹun bẹ́ẹ̀? Látòrí gbogbo yín dé MFM o, Redeem o, lè ní gbogbo yín, scammer. Kódà àgbà tí Jésù wà láyé, oníṣẹ́ ní. Bíbélì sọ pé ìgbàgbọ́ tí ò níṣẹ́ òkú ni. Fisherman, ṣe fisherman lọ ní Jésù náà, pẹjapẹja ni tẹsí máa ń rí lórí omi gbogbo ìgbà. Ó dẹ̀ bá bàbá rẹ̀ ṣiṣẹ́ kápẹ́ńtà. Ẹ̀yin pásítọ̀ yìí, nígbà tí aláìsàn kan gbé àìsàn lọ bá Jésù, leprosy, ẹ̀tẹ̀, ní orúkọ Jésù gba ìwòsàn. Kí ló sọ fáwọn ọmọlẹ́yìn ẹ̀? Ó ní kó má ṣe gbowó lọ́wọ́ rẹ̀. Ó lè ní gbogbo yín, and I can't even blame you. In Nigeria, everybody wants to be adored, worship.
Nígbà pé àwọn olóṣèlú gan, chairman local government, councillor gan, gbogbo yẹn ń kúnlẹ̀ tó bá rí wọn pé bàbá mi kíní kan, àwọn pé ìbọba nìkan wọn ní ká ẹ máa kúnlẹ̀ fún. Wọ́n máa pe gbogbo yín daddy, daddy. Àwọn ìyá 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 ẹgbẹ́ ìyá yín mi tí ì rí pásọ̀ kan tó ṣe chat pé kọ́ máa pè ń daddy mọ́. Èmi gan tó máa ń pè ní mummy mi kì í wá comfortable. Ẹ pé tí bá ṣe chat gbà mí máa ní ẹ pè mí tó kún bọ́ ọ pé ẹ mọ̀mọ́ jẹ́ kinní kan wẹ̀ ayé kọ̀, but wọ́n pè mí mummy tó mo jẹ́ spiritualist. Ebi ọtí mi ì rí lè láìkẹ́. So many times mo máa ń sọ, ẹ pè mí ní sisi mi, mi ṣe pastor. Nigeria, you love to be respected, you love to be adored, kó sọ yín di òrìṣà. Wọ àwọn ìyá arúgbó yẹn wò bó ṣe máa ń bá wọn sọ̀rọ̀ tó bá ní kan line up. Oníwọ̀ lọkọ arúgbó, ṣárúgbó ni Muyideen tó kọ́lé fún? Torí mi rẹ́ ní béèrè ìbéèrè yẹn lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kó tó dé, kó tó rí pé o popular, kó máa ń ran arúgbó lọ́wọ́. Ṣé arúgbó ni Muyideen? Ṣé arúgbó ni Suebebe? Ṣé arúgbó ni Ìyábẹ̀jẹ̀ ọmọ aráyé le? Meanwhile, àwọn tó jẹ́ arúgbó nínú church ẹ, gbogbo wa la rí wọn pátápátá tí ìró àti bùbá ò dọ́gba, tó máa ń há ₦1,000, tó dẹ̀ máa ń fún lámọ̀láyè. Ìbọ̀kọ̀ arúgbó ló pera. Àwọn tó ní fọ̀n, àwọn tó lórúkọ Nàìjíríà nìyẹn. Ebi ò dẹ̀ ń gbóná wojú oríṣi bí n follow show ní show láti ṣe show. I just make my own opinion. Torí mo wọ́ ọ̀nà pé why are you helping a man that kò tó kọ́lé yẹn rárá ni o, pé ẹni tó wá confess pé òun ò tọ́jú ọmọ, kí ló fẹ́ kọ́lé fún o ká gidi borí bí pọ̀nmọ́ funfun. Gbogbo ìgbà rẹ, gbogbo bó ṣe ń gérun ẹ ńgbà yẹn gan, kò tiẹ̀ ó tiẹ̀ ti lajú nìsín. Ìgérun ẹ nígbà yẹn gan le gan ni gbogbo ẹ̀ á lọ bẹ́ẹ̀, á lọ bẹ́ẹ̀, á dán bí bàá ṣe máa ní irú ọmọ yìí. Ọlọ́run á jẹ́ kí n lè jèrè ọ̀rọ̀ lẹ́nu rẹ lára rẹ lẹ́nu. Ṣé mi wọ́n nù ẹ̀ tó kọ́kọ́ gbé sóyè bèbè wá? Ṣé wọn bàbá rẹ ni ìyẹn ló ń tọ́jú ọmọ, òun ò tọ́jú àwọn ìyàwó fún wọn lóyún káàkiri, olùfẹ́ kọ́lé fún wọn. Yà lọ sí ẹ̀yìn ẹbí, má gba òkú yẹn lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, wọ́n gbé òkú yẹn lẹ́nu lọ́wọ́ ẹ̀.
Gbogbo àgbáyé ni wọ́n ti mọ̀ tí wọ́n sì ròyìn pé iléeṣẹ́ House of Freedom Body
Consent. It's an offense. You seduced him. He's one of the unbeliever. Maybe it's like me, I don't believe in churches. I don't believe in Islam, in Christian or Islam. I believe in God and the Holy Spirit. I'm a spiritual. I don't go to church. I don't talk to any afar. I don't talk to anybody. Talk less of Babalawo. I do it myself. I talk to my God. And he answereth me. Ìwọ ló fà á. Tó bá lọ regret ẹ̀, dá padà. He gave you a signal that òun ṣe church goer, but you forced him. Ẹ gbọ́dọ̀ wá ní o, ẹ gbọ́dọ̀ wá ní Sunday ní o, ẹ gbọ́dọ̀ wá Saturday ní o. Ó lóun ò ráyè. Ó ti ń wo àwọn nǹkan kan in a fraudulent way. Ọlọ́run kankan mú Muyideen fi nẹ̀ ẹ́ ní pàṣán. Ojú Olúwa ń woṣẹ́ wa, bẹ́ẹ̀ bá parọ́, ojú Olúwa ń wò wá. Ọkùnrin yẹn tún wá, ó tún sá ló tún wá kàn because you have an intention. Even God, the way you made your presentation, like bẹ́ẹ̀ pé ní ó ya wèrè torí eyín ẹ̀ tó ti yọ bó ṣe múra. Ẹ gbà wòsàn lẹ́nìí, Olúwa wòyìn sàn. Bọ̀bọ́ yìí lòun ò ya wèrè sani ń tà yín. Rántí pé nígbà tó mú inú ilé kan ló ń gbé o, kò sùn ní lábẹ́ gáréèjì o. Oúnjẹ ń jẹ mẹ́ta lójúmọ́, ń rówó ra sìgá, ń rówó ra tẹ́tẹ́, ò ń ṣe gbogbo ẹ̀ torí pé Yorùbá, Ọlọ́run dáríjì mi, mi ò gbà ti Yorùbá rárá. Tó bá kó gbogbo Yorùbá lẹ̀, àwọn tí mo fẹ́ràn nu Yorùbá wọn ju márùn lọ. Mo kórìíra Yorùbá burúkú burúkú, mo kórìíra wọn ní ìṣe lọ́rẹ̀ ẹgbẹ́ mo máa ń dá wà ní mọ́tò mi ni. Òkè mi Yorùbá ní gbé bẹ́ẹ̀, lẹ́yìn Yorùbá ló ń gbé bẹ́ẹ̀. Tí máa ń dá àgbà ríra wa, ẹ káàsán, àwọn ọmọ ńkọ́? Mo ti bá tèmi lọ nìyí torí pé àìsòtítọ́ ẹ̀ṣẹ̀ ni.
Gbogbo yín tẹ́ wá ń pe Muyideen ní scammer, ó ló fẹ́ gba 5 million. Muyideen wàá rí gbà máa plane tó sọ tó ló fẹ́ gba 5 million, because tó bá gbé ẹ dé court, ó disrupt life ẹ̀, ó lose income. Wàláì, ó lose income. Tó o bá jí gbé lọ, á máa ta ṣáájẹ́ ẹ lọ. Ṣé o mọ̀ yìí pé nǹkan à ń sọ níbí wípé mi ò bú ẹ? Tó bá dẹ̀ pé mò ń bú ẹ náà, làwọ̀ ẹ̀ kò fún mi lọ. Tó bá ní mò ń bú ẹ, ṣé o mọ̀ pé whatever tí Muyideen bá ṣe fún ẹ lénìí, you caused it. You caused that calamity upon your head. Wọ́n ló cause it, because he warned you on the first day. Ó ní kò sí tó ṣe òun wà ṣọ́ọ̀ṣì. Ó lé ẹ má fojú wèrè wò mí o. Ó ní mo lè tàyẹ̀ pásítọ̀. Báwo ló ṣe lówájú Ọlọ́run kò lẹ́ṣẹ̀? Ká tó continue our voice message, níwájú Ọlọ́run kò lẹ́ṣẹ̀. Gbogbo ń yí ẹ pé mi ò ṣe iṣẹ́ yìí pẹ̀lú aggressiveness. Mo pick point ni. Èmi ò jẹ́ bí má jẹ lábẹ́ rẹ gan ń blog ẹ̀ kí ni wọ́n ṣe máa ń pẹ́ sábọ́ọ̀dì ní true sayer. Nobody can bribe my conscience. No one. Ṣàbádẹ́ tí ń sòtítọ́ ọ̀rọ̀ báyìí kí wọ́n máa wí, wọ́n á ní is jealous. Máa ń wálẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ rẹ̀, mo fẹ́ dá ṣọ́ọ̀ṣì lẹ̀. Amzat kọ́lọ́ má jẹ́ kí ọ̀rọ̀ lọ́rọ̀ kò di tiwa. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ bá dẹ̀ wo àwọn Ìbàdàn máa ń sòtọ́ ọ̀rọ̀ gan-an. Ìbàdàn fear no one. Gbẹ̀mbẹ̀ block ó ti lọ. Wọ́n ń bọ́ adé Adédèjì mi, mo ti block ẹ̀. Tó bá kó lórí péjì ní sọ lórí péjì mi, ó ti lọ. Pẹ̀lẹ́ o, ẹ̀yin ẹranko. Àwọn kan tá a máa sọ náà ní ìbú méjì tó lọ́n fún yín nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ sọ pé yàn jẹ́ lọ́sẹ̀ ẹ̀ ní aṣẹ́wó ni, kò jù bá ń lọ. But ìyá yín bí ò bá ṣẹ́wó kò ní bí yín. Ìyá tó bí yín ga aṣẹ́wó ni, ìyàwó lé yín ga aṣẹ́wó ni. Ṣé virgin lẹ fẹ́ yàwó lé yín? Ẹ̀yin lórí ibú wọn ṣàǹfààní. So Muyideen, intentionally there was happiness in his face. Nígbà tó máa ń gbé jáde, yóò bo eyín burúkú yẹn tán ni. Muyideen, ògùn yọ yín, ògùn sì yọ gbogbo eyín iwájú ẹ̀. Nítorí jẹ́wọ́ bí léèrè pé why sudden change? Because you changed. Bóyá wò pé owó tó ń contribute o fún òní left over is very very rude. Kágbá yìí pé ₦10,000 tó lóun fún lọ́sẹ̀ẹ̀sẹ̀ is part of his contribution, ó wá ń dá lé lọ́wọ́ bí bàtí yẹn fún ọmọ primary school ní pocket money. He is a father. Ìyẹn lè contribute tó fi disappear, tó fi misbehave. Ẹ wá gbowó oúnjẹ rẹ lọ́sẹ̀ yìí, gba 10,000. How do you feel comfortable? How do you feel comfortable about that? Wá gbowó rẹ o. Ìyẹn number one. Then number two, nínà tẹ́ ń nà. Number three, ìyàwó tó fún apanimọ́yọ̀dà. Ó sọ pé tóun bá wà ń bẹ̀ yẹn, òun ó kú. Ọ̀rọ̀ yẹn nípọn, but Nigeria is a lawless country. Ká ní ìlú òyìnbó ni, wọ́n á sáré fún ní social worker so that because ẹ ti fún ní depression, ẹ ti fún ní depression. Then ó wà lọ́dún ẹ going 2 years or over 2 years, kò mú nǹkan kan jáde, kò lákàntì, kò ní nǹkan kan. So tó bá gbé ẹ ní promo pé tó bá fẹ́ kó ń bu ọmọ, kó sọ 5 million, gbọ̀ngàn ló yẹ kó compensate. Ilé yẹn sórí ilé tẹ́lẹ̀ kọ́ fún yẹn, ilé abẹ̀rẹ̀ wọ̀ bí èkúté ilé tẹ̀ kàn fi ọ̀dà ṣe lójú ìdù yìí. Ra ilé yẹn ní ọwọ́ ẹ̀ bọ̀. Mo kàn ń wò pé ta ló fẹ́ rà lọ́wọ́ ẹ̀? Ṣọlá òyìnbó ló fẹ́ ra, ló fẹ́ jó débi tó tẹ́ pé ní orúkọ jẹ́ tí ò ní lè sùn lọ́sàn-án, tí ò lè sùn lálẹ́. Tábà tẹ̀ fi dídé mi tí mo láì kìkì máa gbé ní asket. Ta ló fẹ́ ra ilé yẹn lọ́wọ́ Muyideen? Àwọn dìdìrín tó ń kó kiri náà lè rà lọ́wọ́ ẹ̀ ṣá. Tó ẹni tó bá rà is more or less ó ti enslave is within the church. Àwọn ẹ lọ pé madam wá, ẹ kọ́ wá gbàdúrà fún ẹ kàn. So buy it for yourself. Use it as a hostel for the homeless.
Wọ́n ní kó rà. Ó ṣe 10 million yẹn kó fún ẹ, jẹ́ kó lọ. Rántí wípé òfò ènìyàn ń ṣe tẹlòmíì. Rántí wípé fún ní 10 million, jẹ́ kó lọ fi discharge ẹ̀gbá lé yẹn lọ́wọ́ ẹ̀. Public ló ní ilé yẹn, gba ilé yẹn ní ọwọ́ ẹ̀ fún 10 million. Èyí tí Yàlájẹ́ sọ pé kán fún ní ₦150,000, pé nígbà tí Muyideen kọ́kọ́ rẹ̀ tí Gabriel kọ́kọ́ gbé wá, ó ní wọ́n lè lò ló bí èlò ló nídìí, ó ní ₦150,000 ló nídìí. He's not a greedy guy. Ó ní kán fún 150 kó fi kún owó ọjà òun ni. Ẹ wà lè fún ẹ wà wo years tó ti wà lọ́dọ̀ yín yìí. Ilé yẹn, owó tó fi kọ́, at least bó ṣe wà yẹn, ó máa ju 30 million lọ. Ẹ fún ní 10 million, ẹ discharge ẹgbàá lẹ́yìn. Ọkọ̀ arúgbó ló pé rẹ̀ wá kó àwọn arúgbó síbẹ̀ tó fi ń sùn nílẹ̀ ẹlẹ́ni ní odò, kó wọn síbẹ̀. Torí mi ìmẹ́ tó fẹ́ ra léyìn lọ́wọ́ ẹ̀ o, mẹ́ tó lè ra léyìn lọ́wọ́ ẹ̀, mi ìmẹ́ tó lè rà ju àwọn ní káwọn followers ẹ̀ kan rà kan fi ta ṣọ́ọ̀ṣì lọ rẹ̀. Torí báwo ló ṣe fẹ́ wọnú compound lẹ́yìn? Wọ́n ní the den of lion. Báwo ló ṣe fẹ́ wọ bẹ̀? Ẹ bá fún 10 million, á kó lórí social media. Even kan 5 million tó request náà, ẹ lè fún 5 million kẹgbàlé lọ́wọ́ ẹ̀. Ó ti lóun fún yín níyàwó. Eyín tẹ́ ẹ rà fún olóun fún yín léyín. Wèrè ni Muyideen yìí. Ẹ lè fún ní ₦150,000 is an insult, because the con tá bá fẹ́ sọ Nàìjíríà tó jẹ́ lawless ni ó ló ní ilé yẹn. Ẹ bá 400 million kọ, because they contributed money on his name. Ẹ bá wọn dá sí ọ̀rọ̀ Muyideen, ó fẹ́ kọ́lé. Settle him, let him go. You caused all this tragedy for yourself. You invited a trouble due to your greediness. Torí abẹ́ bíríìjì tó ti kọjá, wèrè kún wo road, ó ṣe gbé wèrè kó ṣe deliverance fún. Ó wà rí kátẹ́lóbìnrin ló tiẹ̀ wá gbé tó ń kiri awùsá ọkùnrin. Ìyá wa sọ fún mi for the first time pé màá tà yín o, pastor, and you continue with the journey. So as you lay your bed, you lie on it. You cause all this disgrace for yourself. Mo ṣe máa ń sọ wípé ọlọ́mọ yẹ ká fi tí ọwọ́ wa ò tó kéèyàn fi gọ̀gọ̀ fà á. Muyideen ò ṣe o. You are wasting your time. The damage is already done. Ó tiẹ̀ máa dúpẹ́ pé èmi náà ti bẹ̀ blog ẹ̀ máa tẹ̀ àwọn náà tẹ̀ máa gbé sórí blog bó tẹ̀ ṣe ń ptm kan fífẹ́ nú sọ pé mo ní over 35 million esabod.com traffic. Ó jẹ̀bi. Ọ̀tọ̀ ni kéèyàn péyàn fún ìrànlọ́wọ́. Àwọn tó wá péyàn fún ìrànlọ́wọ́ gan, ó wàá help wọn. Ó sọ pé irú Rámọ́tà tó help, she doesn't need it. Kò wá fún Rámọ́tà ní 5 million, 10 million gan, kó lọ́nà bó ṣe wù ó better. Olùkọ́lé fún Rámọ́tà, kò lọ́kọ, kò lọ́mọ. Kí ni ìtumọ̀ ilé tó lọ́kọ́ fún?
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.